Pẹ̀lú àwòrán tí ẹ rí yẹn. The beginning was very rough. Kò dàbí pé ó máa wà realistic. Àwọn tá a gbé wá, a gbé àwọn ètò tí ò common lórí rédíò wa, a dẹ̀ gbé àwọn ìhùwàsí tí ò common bí ẹni tí ń ṣòwò tí ò fẹ́ èrè, tá a sọ rédíò di charity organization. Bẹ́ẹ̀ la ṣe wọlé, bẹ́ẹ̀ la ṣe wà dèní. À ń lo 24 hours látijọ́ tá a ti bẹ̀rẹ̀ títí di àkókò yìí. A sọ pé ẹ̀yin èèyàn wa, ẹ lọ sùn o, a fẹ́ pa generator o, àbí a fẹ́ tún irinṣẹ́ kan ṣe o. A make sure pé à ń wà always on the green ní orí afẹ́fẹ́. Ó wá pé ọdún 5 lénìí. Ó yẹ ká a dúpẹ́ fún Ọlọ́run tó fún wa ní àǹfààní bẹ́ẹ̀, ṣùgbọ́n lẹ́yìn tá a dúpẹ́ fọlọ́run tán, ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa la dúpẹ́ lọ́wọ́ yìí. A máa ṣe, a máa yànnàná àwọn ètò kọ̀ọ̀kan, ṣùgbọ́n mo rántí nínú yàrá mi, nínú yàrá ìgbàlejò mi, living room mi, èmi, ọkọ̀ olóyún, àkúrú, mọ́gàjí, ògìdán àtàwọn kan la jókòó níjọ́ tá a fẹ́ design àwọn programs wa. Mo wá dìde kúrò láàrin wọn, mo wọnú yàrá lọ, mo wá jókòó padà. Wọn á ní gbogbo ohun tá à ń ṣe látàárọ̀ ìgan só kàn wá sá. Wọ́n wá wojú mi, wọ́n ní kí ni mo mean? Mo ní tó bá kànyàn ló yẹ kó dá sí, ní tí ò bá kànyàn kò yẹ kó dá sí. Mo wá fún wọn ládìsí kan. Wọ́n ní kò tí ì yá wọn náà. Wọ́n sẹ́ bí gbogbo Nàìjíríà ṣe ń rí, gbogbo tí ń jáde nínú pépà, ṣé gbogbo èèyàn lọ́kàn ni? A bẹ̀rẹ̀ argument. Mo wá ní newspaper review wa, tá a bá kà á tán, analysis wa, ẹjọ́ mọ̀ jẹ́ ṣókàn wá.
Tó ti jáde nìyẹn.
Ibi tí ètò ṣókàn wá tó ti jáde nìyẹn. The title ó look bákan létí wọn. Mo wá ní kán má worry, it's going to work. Question ni mo fẹ́ kó jẹ́ fún aráàlú pé ìròyìn eléyìí tá a kà yìí, ṣó wá kàn wá àbí ó kàn wá?
So wọ́
Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń kàn wá táwọn èèyàn mọ̀ pé ó ń kàn wá. Bólóṣèlú méjì bá ń jà, wọn á ní wàhálà tiwọn nù. Ibi wọn bá settle ìjà yẹn sí àbí wọn bá dàrú sí, àwa aráàlú náà lápadà foríko. Ẹlòmíín ibi tó kàwé dé, ó ti di elite, ó ti dókè, òṣèlú ọ̀kan òun. Ẹlòmíín ibi tó gba ẹ̀sìn dé, àti Islam àti Christianity, olóṣèlú ọ̀kan òun lórí wàhálà tó wà ń díẹ̀. Ẹlòmíín torí gentility ẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀ ti pé, olóṣèlú ọ̀kan òun. Meanwhile, èrè tó jẹ́ lórí iṣẹ́ yẹn, òṣèlú ni ó determine ẹ̀. Ọlọ́run tó ń sìn yẹn, bọ́ọ̀bá láǹfààní àti sìn àbí wọ́n á tún restrict ẹ̀, òṣèlú ni ó determine ẹ̀. Kódà bẹ́ẹ̀ mi wá ṣe ń gùn tó lóde òní, òṣèlú ti ń determine ẹ̀.
Òṣèlú.
Láfi wá wò pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó kàn wá, à ń wò pé kọ̀ọ̀kan wá ní nǹkan fi bàjẹ́ débi tó bàjẹ́ dé. A kì í káàbọ̀ sórí ètò ọ̀hún ṣó kàn wá. Báwo tiẹ̀ lo àǹkó aṣọ bí àwọn kan ṣe sòjóró fún wa, tí wọ́n lọ ṣe aṣọ àgídìgbò kórè dálẹ̀, tí wọ́n sì tún fi ń yangàn, tí wọ́n fi ń bùgá lórí ètò.
Lágbára.
Lágbára Ọlọ́run, ká tó parí anniversary kíkúsò ní nìkan ni a ṣe. Ẹ increase volume, ẹ̀yin ọmọ yìí. Ah, ẹ̀yin náà lọ yẹ̀ wò lórí kíní yín fúnra yín, bóyá fóònù ẹni yẹn ni ò dá o. Ẹ̀hẹ́n. So àwa náà ó jáde dáadáa. Ẹ ẹ ẹ
A ṣe.
Ẹ
Tá a bá fẹ́ ṣe ayẹyẹ, a máa ṣe.
Ẹ ṣe sókàn wá bẹ́ẹ̀ tí ẹ ṣe, ẹ ṣe tí yín lé ní.
Tó gbà fẹ́ máa lónìí.
Ẹ̀yin nu Ọlọ́run. So ẹ̀yin nu Ọlọ́run. So ticket sì wà ní àbí? Ticket mélòó?
Ó sì kù méjì ní ìwòrò.
Ayẹyẹ ọdún 5 là ń ṣe. Á fún Micra márùn lépo, á fún ọ̀kadà márùn lépo, á fún kẹ̀kẹ́ márúwá márùn lépo, torí pé lítà márùn márùn náà là á sì fún yín, torí ayẹyẹ ọdún 5 là ń ṣe. Nínú ayẹyẹ ọdún 5 wa, á kàn sí àwọn èèyàn márùn, àwọn asàtẹ́rọ̀gọ̀jì tí dọ́kọ̀ dúró dọlọ́ṣinṣin, tí wọ́n ti gbẹnu sí máìkì gbóhùnsáfẹ́fẹ́, tí wọ́n sì wà láyé ṣùgbọ́n tí wọ́n ti dàgbà, tí wọ́n ti fàpèrè tẹ̀ sínú ilé wọn. Á kàn sí wọn. Á sì kàn sí ìdílé àwọn èèyàn márùn náà táwọn náà ti gbóhùnsáfẹ́fẹ́, tí wọ́n ti ṣiṣẹ́ yìí là, ṣùgbọ́n tí wọ́n ti lọ bọ́ lọ́hùn. Á kàn sí ìdílé wọn. Àwọn elétò wọ́n ń sa orúkọ àwọn tí. The volume is loud and clear. The volume is loud and clear. The volume is fine. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ní volume ọ̀dà, ẹ̀yẹ fóònù yín, ẹ̀yẹ tẹ́ fi ń gbọ́ wa wò. Ẹ mọ̀jà torí tọ̀dọ̀ yín ká da gbogbo ètò ti dá yòókù rú. The audio is okay. Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣeun. Ẹ bá tún tọ̀dọ̀ yín ṣe.
So nítorí ìdí èyí, àwọn tí wọ́n ti lọ yẹn náà, á kàn sí ìdílé wọn, á bá wọn ṣeré, á mẹ́bùn lọ. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé àgídìgbò gan ni wọ́n ń pè wọ́n ládùúgbò wọn àbí níbi iṣẹ́ wọn. Wọ́n mọ̀ play àgídìgbò, wọ́n mọ̀ ṣe gbogbo ẹ̀. Àwọn náà gbàlejò wa, á kàn sí wọn. Iléeṣẹ́ kan ń bẹ tó kọ́kọ́ ṣẹ̀ wá lọ́wọ́ nínú àwọn iléeṣẹ́ tí ń polówó ní iléeṣẹ́ tó jẹ́ pé orin wọn ò kúrò lórí wa dì sí i, Academic Suit. Academic Suit ni home away from home tí mo mọ̀ nígbà tẹ́nìkan kan ò tí ì mọ̀ gbàgídí tágídìgbò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, táwọn èèyàn ò tí ì pọ̀ ló ń ti do oníbàárà wa, kò sì fi wálẹ̀. Àti àwọn bẹ́ẹ̀ náà, wọ́n bá wa sa orúkọ wọn jọ, á fún àwọn yẹn ní free advertisement, á dẹ̀ kàn sí iléeṣẹ́ wọn for free video advert. Gbogbo àwọn nǹkan yẹn la tò sílẹ̀. Lóòótọ́ ló yẹ ká ṣayẹyẹ, ká jó, á sì celebrate àwọn Oríyọmí Hamzat Farm ní ọjọ́ kan nínú àwọn ètò wa, torí àwọn tí Ọlọ́run lò tán dá Gídìgbò lẹ̀ nìyẹn. Àwọn tẹ́ ń pọ́ là Gídìgbò, àwọn kọ́ ni wọ́n là Gídìgbò. Àwọn tẹ́ ń tọ́ka sí pé wọ́n lágbá Gídìgbò kalẹ̀, ìfẹ́ lójú ọ̀dà bíi ipá wọn ni wọ́n ní. Ìfẹ́ àfẹ́jù, ìfẹ́ tẹ̀mítẹ̀mí, ìfẹ́ nítorí ọ̀sẹ̀lẹ̀ níta dúró tí ọ̀ ní fìfẹ́ hàn ọ́, òun lójú ọ̀dà bíi ipá àwọn tẹ́ ń lọ́ làgídìgbò lọ́ làgídìgbò. Àwọn Oríyọmí Hamzat Farm, tẹ́ ẹ bá rí ìyá yẹn tí ò lówó lọ́wọ́ rárá, tí ń sẹ́borùn lérí, tí ò rówó ra mọ́, tí ò rówó wọ mọ́tò, tí ò rówó gbalé, tí ń yálé gbé, tó bá jẹ́ Oríyọmí Hamzat Farm ni, àwọn ni wọ́n ní Àgídìgbò. Àwọn tó dá Àgídìgbò lẹ̀ tí wọ́n gbówó kalẹ̀, àwọn nìyẹn. Ẹ sọ pé Oríyọmí ló sọ bẹ́ẹ̀. Àwọn ni wọ́n wà entitled to Àgídìgbò ibikíbi tí wọ́n bá wà. Bẹ́ẹ̀ ṣe léwu kán mọ́, àwọn náà làgídìgbò. Tó bá yẹ pé ìyá rẹ wà ń bẹ̀, bàbá rẹ wà ń bẹ̀, àwọn òbí rẹ ló làgídìgbò. Bó ṣe jẹ́ nìyẹn. Èmi mo mọ bí mo ṣe, èmi mo mọ̀, àwọn náà sì mọ̀ bó ṣe rìn. Kọ́lọ̀ kó mọ̀ pa wọn fún mi, kọ́ mọ̀ pè mí náà fún wọn. Àwa kì í káàbọ̀ sórí ètò Sókàn wá láàárọ̀ yìí. Kọ́mú Fẹ́mi Babalọ́lá Ọba Àgùn wà ń bí, Honourable Speaker of the People's Parliament, the Right Honourable Ṣẹ́gun Ògúngbàyí, àwọn náà wà ń bí. Ẹ káwọn èèyàn kúlé.
Mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn dé gbogbo ibi tá à ń ti ń gbọ́ ìkànnì yìí. Àkójúmọ́, àkópàdé òní àdẹ́kọ́ anniversary tí gbogbo wa jọ ń ṣe, the fifth anniversary of Agidigbo radio station. Láàárọ̀ yìí, understanding náà kọ́kọ́ pè mí, wọ́n ní àsìkò ọdún o. Mi ìfẹ́ bí wọ́n pé ọjọ́ ọdún wo o. Mo wá rí i pé lótìtọ́ àwọn kan wà tó pé wọ́n ní record lọ́wọ́ gan, wọ́n mọ date, wọ́n mọ gbogbo nǹkan. Ìgbà tó understanding wọ́n ní àsìkò ọdún o. Ah, mo pé ọdún gbọ̀ngbà tí mo wá dá Gidigbo tí mo rí àwọn ọlọ̀tẹ̀ kan, àwọn lọ ṣe vest, ṣùgbọ́n Ọlọ̀tẹ̀ ni wọ́n, wọ́n lọ ṣe vest.
Ọlọ̀tẹ̀ ni wọ́n.
Mo tún bi mọ́gàjì pé bò ní oní ṣe ó jẹ́ bí iṣó kan wá. Sọ pé kò sí wàhálà, ṣùgbọ́n ẹ ti wá sọ àjọ mú dára wa lójú láìpẹ́ yìí. Wọ́n mọ̀ pé ètò Bàbá ètò àwọn àbí èmi kan ni.
Ah, wọ́n mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Ẹ dìbò fún program of the year lágídígbò, ẹ sì yọ kọ́kọ́rọ́ alátẹ̀lẹ̀ ń bẹ̀.
Káwá wo Ó yá, káwá jọ da.
Èyí tó kù. Minus kọ́kọ́rọ́ alátẹ, ẹ mú program of the year lágídígbò.
Káwá jọ da ìgbòbó wò, káwó ta ni. Nítorí náà, orúkọ mi ò tí ì change o. Comrade Fẹ́mi Babalọ́lá Ọba Àgùn ni mò ń jẹ́.
Káípọ̀ obìnrin ni ọ yóò change. Ọlọ́run òṣìṣẹ́ ọlọ́daràn tí yóò yí padà.
Bẹ́ẹ̀ni, kò sí criminal òkun.
Dúpẹ́, ẹ ṣeun.
Criminal òkun.
Ẹ ṣeun.
Kò sí tó fẹ́ yí padà fún.
Ẹ ṣeun.
Àfi tó bá mọ yí orúkọ àwọn èèyàn míì padà sí tiẹ̀.
Bí irú ta ni?
Ìyàwó rẹ, ó yí orúkọ ẹ padà.
Bẹ́ẹ̀ni, ó tọ́ ni.
Àbí gbogbo àwọn ọmọ tó bí, orúkọ ẹ náà ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àbáwọn kan tó wà bí kan tó fẹ́ jẹ́ orúkọ ẹ ní. Ẹ jẹ́ mọ bí tó.
No, àwọn èmi bá wọn béèrè.
Thank you God tó gbọ́ aláàárọ̀. It's always good to be here. It's always a wonderful time to be here. Mo kí wa a kú àjọ̀dún òní, and at time àjọ̀dún is a reflection time. Tí wọ́n máa ń pè where next and what next and how do we go about it. Wisdom náà ń pè, and I thank God for the wisdom Ọlọ́run fún Alhaji Oriyomi Hamzat for steering the ship of this notable and wonderful radio station. It's much more than a radio station. It's even more expanded than calling it a radio station when it comes to the welfare activities that takes place.
You have changed so many lives. You have touched so many lives. You have restored so many hopes. And that's quite extraordinary when you look at what you have been able to achieve. So, mo kí everybody, everybody tó enjoy Agidigbo. I greet everybody. Congratulations and happy birthday. Fifth birthday anniversary. It's quite a wonderful time. And it's also a wonderful time that I'm always here on this show. This show has become an household name. And a lot of times, some people even forget our names and call us Shokanwa. And it's quite a very, very laudable and appreciative kind of gestures from people. So, mo kí every one of us láàárọ̀ yìí. Congratulations. Orúkọ mi, mi ò ní ní kò yí padà torí kò lè yí padà. Olúṣẹ́gun Ògúngbàyí òun lórúkọ mi. Good morning.
Permit me to read this comment. I don't know why this time mi dẹ̀ mọ̀ tí ẹni yẹn rò tí comment fi jáde, but torí tán fi ṣe headings ẹ̀. Read this advice, sir. Read this advice, sir. Entering politics after many years of helping people through radio and community service is a strong foundation. Your voice has already built trust with the public, and that goodwill can become a powerful political strength if managed well. Number one, build a strong grassroots network. Your popularity on radio gives you visibility, but elections are won at the grassroots. Build structure in wards, local government, and communities. Engage youth groups, women association, market leaders, and community stakeholders. Two, turn your voice into a movement. A radio personality, people know you as someone who speaks for them. Transform that reputation into a people-driving movement focused on solving real problems such as unemployment, infrastructure, education, and security. Three, develop a clear vision. The state people must understand what you want to change and how you will do it. Present a clear practical development plan for the state so voters can see you as a serious leader, not just a popular voice. Number four, maintain your integrity and reputation. Your greatest political capital is the trust you built while helping people. Protect that reputation carefully. Avoid political compromises that can damage your credibility. Number five, build a team of experienced people. Politics requires strategy. Surround yourself with experienced political advisors, policy experts, and community mobilizers who understand election and governance. Number six, engage the youth and the media. Your background in media is an advantage. Use radio, social media, and community engagement to communicate directly with the people and mobilize young voters. Number seven, be patient and strategic. Winning a governorship seat requires times, alliances, and persistence. Focus on building relationships, understanding the political landscape, and strengthening your support base. Final advice: politics should not change your mission of helping people. Instead, it should expand your ability to serve on a larger scale. If the people already see you as their voice, leadership will naturally grow from the trust. Thank you. Ẹ bá jẹ́ ń worúkọ ẹnìyẹn náà. Ẹ má sọ̀rọ̀ lọ́sàn.
It's more than advice.
Yusuf Ọlánrewájú.
Ẹnìyẹn ó capture what politics is, ó capture the essence of humanity, ó capture, ó sọ nǹkan kan tí mo like, the word movement. Ó capture both social, political and cultural outlook of any perceived society or individual. Wọ́n capture, and it's a very good advice. Kódà irú advice yìí, èèyàn lè sọ di creed, kéèyàn print it out, kéèyàn sì gbé sára lé, kó jẹ́ nǹkan tí èèyàn ó máa wò lójú most of the time.
Okay.
I like the word creed too. Lọ. If you look at the word creed, it becomes the pathway.
Ẹ jẹ́ sáré laago. It becomes the pathway. Yeah.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Okay.
So the word creed here, it becomes the pathway, the principle of life, ideology. So when something becomes your creed, it becomes something you read every day to guide your steps. You see, you understand? It's like a light to your path. Ntí Bíbélì wí nìyẹn, you are the light to my path. So it's something jẹ́ pé every day you
Ìyẹn máa wò ó kí ẹ má kú lórí ìlànà yẹn.
You look at it every day, you digest it, and you exhibit it. You understand? That's what it's meant for. You look at it, you read it, you meditate, digest, and exhibit. So that is exactly what it's all about. So it is oh encapsulates so many things about life and a route to success in one's endeavor. Nǹkan tó encapsulate nìyẹn. It's such a very wonderful thing. That guy is a philosopher. He is a template for success. Template ni, it's a template for success.
Wọ́n fi ara balẹ̀ kọ́ kíní ẹ̀.
Prodigy.
Ẹ sẹ́rẹ̀nù gbàtà jókòó yìí náà ni àwọn èèyàn bẹ́ẹ̀ nú ayé o.
Bẹ́ẹ̀ni.
Ah, we have very intelligent people, very thoughtful people, people they will They will they will brew their brain and come out with something of a master class.
Master strategist. know how you can
Nǹkan máa ń ṣe ẹ̀ nìyẹn, kò dàbí rọ́ọ̀tà tá a mọ̀wé báyìí.
Ah, tago ń búgò.
Àwọn Ahithophel, àwọn Ahithophel.
Tago ń búgò tá a bá fẹ́ yìí láàyè.
Ìyẹn mọ̀ kú bẹ́ẹ̀ So, You don't look at it.
Counsel mo mọ̀ tó yẹ pé counsel wọn kò ṣeé dodge. Ẹ̀ pọ́lọ́ mọ̀ mọ̀ disappoint ẹni, kì í ṣe pé kò lọ. Àwọn Ahithophel.
Mr Yusuf Ọlárẹ̀wájú, thank you, God bless you. Ah, mi mọ̀ bóyá Nàìjíríà lẹ́wà.
Good.
Tó bá yẹ pé Nàìjíríà lẹ́wà, mi mind kó má jẹ́ Ìbàdàn gan. Tó bá ti jẹ́ Nàìjíríà lẹ́wà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. Ah, mo fẹ́ ká ríra, mo fẹ́ ká ríra. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ El-Rufai o. El-Rufai to be remanded in custody, bail hearing set for March 31st of this year. Ìparí oṣù yìí ni wọ́n ní wọ́n gbọ́ Bóyá wọ́n lè gba onídùúró rẹ̀ àbí wọn ò ní gba onídùúró rẹ̀.
Bóyá wọ́n lè béèrè.
Ẹ má gbàgbé o, ẹ má gbàgbé pé àwọn ICPC náà sì ń ṣe tiwọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ó sì kú EFCC.
Ó sì kú DSS o.
Ó tún kù DSS. Bẹ́ẹ̀ni.
Ẹ já tẹ̀síwájú.
Now, inú mi dùn lórí ọ̀rọ̀ El-Rufai gan-an. Kì í ṣe pé El-Rufai as mò ń dí pẹ̀lú personality ẹ̀yẹn kọ́, but the likes of El-Rufai and El-Rufai tí mo mean ni pé conduct. Inú mi dùn sí nǹkan tó ṣẹlẹ̀, torí pé mi máa ń wò ó ńgbà kan pé àwọn kan wà tó ṣe pé wọ́n lè fọwọ́ òfin mú wọn, tó ṣe pé àwọn gangan ti di nǹkan mi sí ìlú Nàìjíríà. Bọ́ ọwọ́ tán fi mú yìí, ó fi hàn, a lè ṣàfihàn rẹ̀ pé kò sẹ́ni bọ́dì tó a lè sọ pé ó ga ju òfin lọ tàbí tá a lè deal pẹ̀lú in whatever sense. Tá a bá ti mọ̀ pé lágbájá ó jẹ́ àjẹbánu tàbó wùwà àbàjẹ́ kan, kí la ṣe fún un? Irú ẹni yẹn, ká fojú ẹ̀ balẹ̀ ẹjọ́, ká wo nǹkan tó fi sọ lórí nǹkan tó ṣe, ká dẹ̀ try láti jẹ́ níyà rẹ̀ tàbí ká béèrè àwọn béèrè, ká dẹ̀ mọ nǹkan tó pé ní a lè ṣe nípa ẹ̀. Èmi máa ń wo El-Rufai gẹ́gẹ́ bí mo rántí ìgbà tí Buhari wọlé ní first time, àwọn yẹn gan, bí nǹkan tá a gbọ́ nípa àwọn tó bá ṣe pótù, wọ́n wà lára àwọn tó pé ní wọ́n máa ń fence àwọn kan tẹ́ẹ̀fẹ́ kan rí principal wọn.
Ìyẹn El-Rufai.
Which El-Rufai níbi tó powerful dé, ó powerful gan. So tán bá fọwọ́ òfin múru El-Rufai pé nǹkan tó ṣe tán wọ́n ń bi léèrè béèrè, ó múnú mi dùn gan pé ọjọ́ ọ̀la wà fún Nàìjíríà tá a bá rí lẹ́ǹtì o. Mi sọ pé bíbí yẹn nìkan bọ́jọ́ pé nígbà tẹ́ ẹ bí tán, ẹ wá discover pé nǹkan tó ṣe yìí lóòótọ́ bẹ́ẹ̀ ló ṣe káwá wo kí bóòlù òfin ṣe ní ká treat àwọn arúfin irú èèyàn bẹ́ẹ̀, ká tún wá ṣe irú ìgbésẹ̀ yẹn, ó máa wù mí púpọ̀. Bọ́ bí tá a ti bẹ̀rẹ̀ yìí, ó dáa púpọ̀, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ university professor, àwọn nǹkan tá a mọ̀ múnu àti ìráwọn olóṣèlú kan tó ń lákàlà tó ń tán ní weight tá a ti ever ṣerú nǹkan báyìí sí. Mo mọ̀ pé Joshua Dariye ti lọ sínú prison rí, mo mọ̀ pé àwọn míì tí ò Joshua Dariye wọ́n ti lọ rí, ṣùgbọ́n people like El-Rufai wọ́n ti di thank God as far as politics Nigeria is concerned. Táwa lè béèrè béèrè lọ́wọ́ ọ̀rú wọn pé nígbà tó wà báyìí, tó wà bá gbọ́ nǹkan bá inú mi dùn. So kán mọ́ ti fi í lẹ̀, torí ẹ̀ tá a bá ti sí rò pé bóyá ó lè jẹ́ ọ̀daràn ṣe allegation ni, kán sì jẹ́ kó wà bẹ́ẹ̀ bó ṣe wà. Ká wá wò ó pé títí 31 yẹn, tó bá ṣe pé bailable offence ni, wọ́n lè jẹ́ kó máa lọ. But tó bá rí pé kì í ṣe ń tán lè bail, kán jẹ́ kó wà ń bẹ̀. Kíní kan ni kán ṣe, kán rí i pé ń change aṣọ ẹ̀.
Why?
No, ẹ ṣe ẹ̀wọ̀n méjì ló wà. Ẹ̀wọ̀n méjì ni, ẹ̀wọ̀n olóṣèlú ni tiẹ̀ yìí tí mo ní ẹ̀wọ̀n olóṣèlú ni pé wọn ò ní treat ẹ̀ bí ìgbà tí wọ́n treat ẹ̀ tó lọ pààyàn. So kàn jẹ́ kán rí i pé tí má ti ń change aṣọ rẹ̀, ó sì lè wà ń bẹ̀.
Kò sí problem.
Ó lè wà mí.
Níbí wọ́n ní torí pé ó join APC, pé ó kọ̀ láti join APC ni.
No, ìyẹn kọ́. Ṣé rí, ẹ má jẹ́ ká gbé òṣèlú wọ̀.
We put unnecessary coloration.
Ẹ má jẹ́ ká gbé òṣèlú wọ̀. Sẹ́ni yìí ṣe ń tán ni kò ṣe àbí ò ṣe é? Tó bá ṣe pé kò ṣe, wọ́n bá ṣe bá ní political victimization ni. But for now, wọ́n persecute ẹ̀, wọ́n ṣígbà nǹkan kan, wọ́n dẹ̀ rí i pé ó ṣe àwọn nǹkan kan nígbà kan, ìyẹn náà dì pẹ̀lú ẹ̀. Fún àpẹẹrẹ, arákùnrin tó wá láti Kogi State, Bello, ìgbà kan wà tí wọ́n invite òun náà bẹ́ẹ̀, tí wọ́n bi léèrè question, kò dẹ̀ tí ì tó bọ́m̀bẹ̀ náà, ó sì wà bẹ̀ bọ́. Wọ́n rí pé tiẹ̀ bailable offence ni, wọ́n sì túlẹ̀ bọ́, kò mí pé kò ní mọ̀ jẹ́jọ́ lọ. Ẹ má jẹ́ agbóṣèlú wọ̀ bẹ̀.
Honourable Speaker.
Ṣe rí n tó bá mi lẹ́rù jù ni kí ẹ̀ dé the point of pinnacle or crescendo in life, ṣé n gbọ́, kí anticlimax wá settings life yẹn or a kind of a diminuendo kó wá máa ṣàn wálẹ̀. It's from grace to grass. Mo máa ń wò pé kí láǹfààní kéèyàn jẹ dòdò láàárọ̀, kó jẹ ẹyin, kó jẹ turkey, kó jẹ gbogbo ẹ̀, kó wá dẹni tí ń bẹ̀bẹ̀ egun. It's not worth it. That such life is not worth it. Ẹni tí wọ́n fi mọ́tò ṣẹ́rí, I said something in one of the poems that I wrote sometimes ago. Ẹni tó yẹ pé wọ́n fi siren tẹ̀lé lẹ́yìn láti gẹ́dẹ̀ tán fi ń ṣe iyì fún, wọ́n fi siren tẹ̀lé lẹ́yìn again láti bu láti fi ẹ̀tẹ́ tẹ̀ ẹ́, nítorí pé siren tán fi tẹ̀lé ẹ gẹ́gẹ́ bí ọlọ́lá, ó náà fi tẹ̀lé ẹ gẹ́gẹ́ bí ọ̀daràn.
Ìṣeré òsì dá kan mọ̀, áwọ̀ áwọ̀ náà ni ó dùn.
How náà ni ó dùn. So you are now looking at a kind of oddities of life. When you look at, wow, kí ni essence life, kí ni essence ipò tó wà, tó pé at the end of the day, your attitude, behaviour ẹ, ìwà ẹ kò ràn ọmọnìyàn lọ́wọ́, ṣùgbọ́n ó lo gbogbo agbára láti ṣe n tó wù ọ́, tí n tó wù ọ́ wá ló wá ń dààmú ẹ lónìí, n tó wù ló ń dààmú ẹ lónìí. And his predicament táwọn èèyàn sọ pé torí pé kò jọ ní APC, let's be factual. Ìwọ tó tán ní kò ṣe minister, tí wọ́n gbé white paper jáde lórí ẹ, because you are not given a ministerial job, you became a bully suddenly. Ó di nǹkan míì. So what's the difference between you àtàwọn tó ń bá wí? Kò sí difference now, torí pé you are not part of them. You cannot join them. You became an enemy overnight. Then the persecution came. Persecution today wa is not a persecution of being unfair to you. This is a persecution with empirical facts against you.
Table ẹ̀ sílẹ̀.
You can go to court if those things are wrong.
Yeah, ó lè
And ó dẹ̀ ti lọ sí court, wọ́n fẹ́ bail ẹ̀ nísìn. You confessed on radio, on television, live television, live broadcast, ipe ìwọ ló ń bug ẹ ọmọ àwọn tó bug ẹ fóònù national security adviser of a country.
That A sì mọ̀ pé ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tó ní ṣe pẹ̀lú nǹkan yẹn.
A lè pé ṣẹlẹ̀ So táwọn ìkéde ń bọ́.
tẹ́mi àwọn èèyàn kan ṣòfò.
So what are you talking about? The highest office when it comes to security, the national security adviser, ó dẹ̀ tún confess pé ọ̀run bọ́ọ̀gẹ̀. What else can they do to you? Irú ẹ̀ bẹ́ẹ̀ yẹ kó ti, I'm sorry to say, kó ti you know kó ti.
Tó bá ṣe pé ìlú tó bá dáa ni.
Tó bá dáa, I'm telling you the truth.
Tó bá ṣe pé ìlú tó dáa.
But he should go to court and prove himself. So what is passing through, ilé òkàrí fáwọn yòókù náà.
Mi rò bọ́n tí mú fún yẹn gan.
Good, good, good morning, parliamentarians. It's ẹnìkan ní it is political. Malam El-Rufai committed more atrocities, crimes than you are viewing it. Let the people of Southern Kaduna explain better.
So it's not political. Ẹni
Ẹni ẹ dá wọn lóhùn ni pé when you say it's political.
Ká lọ sí Southern Kaduna kó ohun tó ṣẹlẹ̀ gbà yẹn. Káwọn how El-Rufai was So much bias in most of the things tó ń ṣe ń gbà yẹn.
Bọ́n ṣe pa àwọn Kùjé, bọ́n ṣe pa àwọn Kùjé.
Look at the way tó fi ń help àwọn insurgents and all the rest like that. So look, sorry, ẹ how bẹ̀ṣẹ̀ rẹ wò ni. That is what life is all about. Tí àwọn tó wà bẹ́ẹ̀ náà ó dé, kì í ṣe pé tí wọ́n tó mọ̀ gbà tí yín náà ó dé o, nítorí pé whether you like it or not, tí wọ́n náà dé. Ọba kan ó jẹ́ tí ò ní mọ Fáráò mọ́.
Tí ò ní mọ Joseph.
Whether selective or no selective, tí wọn náà dé, tẹnìkan ó select tí wọn náà. So justice, Jerry, justice, when justice comes, it comes in different shades and colours, and it's activated by different events and occurrences. Nǹkan tó máa activate justice pọ̀ gan. Ó lè wọ political, ó lè jẹ́ event, ó lè jẹ́ social, it can be anything. N tó máa activate, something will just come and activate it, and the moment it's activated, you are done for. So justice is not something you can predict. It comes like a storm.
And when it comes like a storm unannounced, then kò sí nǹkan tó fẹ́ ṣe sí. So El-Rufai ti ń face tiẹ̀ lónìí, àwọn yòókù náà tán wà bẹ́ẹ̀, eré ò kárí wọn.
Àmín. So ok.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n wò báyìí.
Ok, sáà gbà pé àwọn kan sì kú ń bẹ̀ tán dàbí El-Rufai.
Wọ́n pọ̀ Can I tell you something?
Tán wà ní APC.
99, no, 90% of most politicians are criminally minded.
90% of them.
Because they have placed Nigeria on an enterprise of corrupt structure. Corrupt enterprise. Wọ́n ti structure Nigeria to become even an ordinary man. Ẹ mọ̀ tí ẹnìkan sọ ní fún mi UK ni, ó ní an average Nigerian man is a criminal.
An average Tọ́wọ́ mi bá tẹ̀.
Nigerian man is a criminal. And I told him, ah, no, na yẹ only no, only the system had turned people to be more criminally minded. Because somebody who is looking for food, torí búrẹ́dì lórí kíní bẹ́ẹ̀ tí ó sẹ́ni tó ní tẹ́bí dẹ̀ ń pa, ó ní yóò mú, yóò ti jẹ́ kó tó mọ̀ ẹ̀pọ̀ kọ́ lónìí.
Wọ́n lè pa.
Ọ bẹ́ẹ̀ tí mo sọ.
But wọ́n lè pa.
Ẹ à ń sọ pé crime ló commit.
Crime ló kọ́ mi, but
But wọ́n lè
A sọ pé wọ́n lè pa.
Wọ́n lè pa. You see, the system has made some people to be liars. Àwọn ìpòkùrọ̀ òjijì. I mean, when you see leaders being corrupt, leaders doing what they like, leaders without passion, without not compassionate, that are not compassionate, then followers become something else. So ọ̀pọ̀lọpọ̀ ló ń go into criminality. Àwọn youth lọ sí yahoo. Unemployment rate is too much outside. I'm not justifying what they are doing, but something push them. There is a catalyst that remains constant.
Unemployment.
So you understand?
Yeah.
Unemployment is there. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ, I was doing a documentary lórí àwọn ọmọ tó ń ṣaṣẹ́ wọ nǹkan kan yẹn. I was in the night, we went about and recording yẹn ṣe gbọ́ ẹ̀. Come and see young ones. By the time we interview them, some of them will tell you, look, àwọn ò níyà, àwọn ò ní bàbá.
Ẹ máa nídìí lẹ́gbẹ̀gbẹ́ lórí, ẹ máa nídìí help lẹ́gbẹ̀gbẹ́ lórí documentary wọ́n ti pé tàwọn aṣẹ́wó lẹ́sìn. Ẹ continue.
So okay, ó mọ̀ pa wọn.
So Wọ́n ló mọ iye tí wọ́n ń gbà ní ìsìn náà. Wọ́n ní lẹ́gbẹ̀gbẹ̀ mọ iye wọ́n ń gbà.
Lẹ́gbẹ̀gbẹ́ no.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ló mọ iye wọ́n ń gbà.
Gbogbo nǹkan la mọ̀ níbí. Tẹ́ bá ti fẹ́ ṣe iṣẹ́ tó jẹ́ mọ́ àwọn aṣẹ́wó, ẹ máa nídìí lẹ́gbẹ̀gbẹ́. Wọ́n máa help
Wọ́n ló mọ iye tí wọ́n ń gbà lọ́wọ́ báyìí, torí wọ́n lọ́jà wọn náà ti lọ òkè. Lẹ́gbẹ̀gbẹ̀ sọ lórí ọ̀rọ̀ tẹ́ sọ.
So n ló jẹ́ kí lẹ́gbẹ̀gbẹ́ àti Mr. Fẹ́mi Balọ́lá close.
Ṣé bó láti close?
Ó sọ fún ẹ pé price wọn ti lò òkè.
Bíbí ló ti sọ́jọ́.
Ah, gbọ́ ni ẹgbẹ́ àwọn
àwọn gba ticket wọlé ni.
Anyway, petrol.
Lórí ọ̀rọ̀ tẹ́ sọ nípa ọ̀rọ̀ El-Rufai àti siren, ẹnìkan bí mi pé tí Buhari bá wà láàyè, pé ṣé wọ́n máa try El-Rufai? Mo wá lọ báyìí pé there was a time tí pépà gbé tí Buhari sọ pé kán má try minister òun àtòṣiṣẹ́ pẹ̀lú pépà gbé ń gbà yẹn. Ẹni ẹ wá fi yẹn bí mi pé ṣé tán bá wà láyé wọ́n try. Èmi fẹ́ wò pé there is a new sheriff in town. Èmi nígbàgbọ́ pé wọ́n á try rẹ̀.
Can I tell you something? If Buhari is alive, he might even be tried.
Wọ́n á try rẹ̀.
He could have been the first president that might have been tried.
Torí wọn dánwò rí.
Possibility ni.
President sọ bẹ́ẹ̀.
Máa gbọ́, possibility ni.
Ok, ẹ jẹ́ ká wò báyìí pé Ẹ jẹ́
Might náà lò.
Might have been tried.
pé here and there nǹkan kan lè ṣẹlẹ̀ àbí.
Anything ló lè ṣẹlẹ̀. You look at the state of the economy, look at where we find ourselves now. Let me tell you something. À ń sọ̀rọ̀ iná nǹkan kan tí ó stable, and sọ̀rọ̀ the honourable minister for power tí wọ́n sọ give apology to the people nǹkan kan bẹ́ẹ̀, even though we have been assured pé in the next few weeks everything will be okay and everything will be But let's look at it from Bola Ige.
Gas ti máa ó gbèsè láti máa sanwó ẹ̀.
Bola Ige could not achieve anything when he was there, despite all the bohaha, all the intelligence, all the Cicerolistic attitude and everything. He failed. And then Fashola came in.
Fáṣọlá kọ́ o, Àgàgù kọ́.
Àgàgù came in.
Àgàgù dé.
Ogun ogun dànù bẹ́ẹ̀.
Gbà tó yá Limẹ̀ Ìmókè ní Ìmókè. Àwọn ìgbà tán sáré kó bẹ́ẹ̀ náà sáré lọ sí governor.
Mock. Kúrò Are you getting it? Fashola came there, ona wo boast ba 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 ba.
Òun náà rí nǹkan Bẹ́ẹ̀ni.
He couldn't do anything. So there is a curse kan wà in that department tó jẹ́ pé àrí from time, or probably it has become a drain pipe, or that place is jinxed. Are you getting what I'm saying now? Bí Nigeria ti wà structured nìyẹn. Nigeria is structured to fail. I am telling you the truth. If you look at everything, ẹ bá wọn kan ló wà ní refinery tí wọ́n import epo wá, tí wọ́n dẹ̀ ń gbé pé àwọn làwọn ń ṣe, and they are still alive.
But tá a ṣe bẹ̀rẹ̀ lórí El-Rufai, mo believe pé yóò mọ̀ sún lọ síwájú síwájú bẹ́ẹ̀ dẹ̀ àwọn tó jẹ́ minister ń sìn.
Ẹ̀ẹ́dẹ̀ fún ìpè tẹ́rùfà bá declare lọ́la pé òun ó ṣe APC, kò ní sún wálẹ̀ díẹ̀díẹ̀.
There is a way.
Ẹ pé ẹ̀kan ti sọ rí.
Ẹ má gba ẹ ibi ẹ mo fẹ́ lọ sí òmàlẹ̀ sọ ó sọ kínní yẹn, AI kọ́.
Ọ̀ṣọ́ ọmọlẹ̀ ló sọ.
Òṣì ọmọlẹ̀
Ẹ àwọn tí ì dé gan lọ sọ.
Tí ìdè gbà tó Ló sọ, ṣé rí tó òun ló sọ.
Òṣì ọmọlẹ̀ lọ sọ.
Ẹ kí náà sọ?
Ó ní wípé tí èèyàn bá dẹ́ṣẹ̀ níbì kan, tó jàjẹ́ bánu, tó bá wá sínú ẹgbẹ́ wọn, Corruption nìyẹn.
Kò sọ ìjọba nu. Ó ní tí èèyàn kan bá ti forí kó yanrìn, tó korí fókó jàǹká wọ̀,
Tó bá wá sọ́dọ̀ àwọn, ó láwọn ó darí jì.
tó ti di adẹ́tẹ̀, tó ti di ẹlẹ́ṣẹ̀, àwọn ní omi tí ó wẹ̀ mọ́ bí ewé ìsọ́pù.
Ó láwọn ó darí jì. Ó wà lọ́dọ̀ tiwọn àti Dáfídì sọ, ó wà lọ́dọ̀ tiwọn. Tá a bá wo orúkọ bá bí encouragement ní El-Rufai ṣe, ṣùgbọ́n àmì mo ní El-Rufai ní Oshiomhole ṣe, ṣùgbọ́n mo wò pé lóòótọ́ kápẹ́ El-Rufai padà ronú pìwàdà sí tó wá bọ́ síbẹ̀, case yẹn ó máa lọ, ṣùgbọ́n àkànní dédé gbọ́mọ suddenly.
Ó máa disappear.
Method tá a máa Yes, exactly, that's the word.
A máa fizzle away.
A can peter out, a lọ finally nìyẹn ní tó lè ṣẹlẹ̀ nù, ṣùgbọ́n àgbọ̀dé level kan o, àwa ní padà gbọ́mọ tó bá yá.
Tí ó bá jẹ́ pé ó join
Tó wá ṣe pé ó padà sí ADC.
APC.
Sorry, APC.
Ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ń ké lórí Nàìjíríà.
Yes.
The innocent blood that has been shed, that has been wasted unnecessarily.
Wasted.
Ìwọ ń sọ lẹ́ẹ̀kan, Fẹ́mi, look, can't you go back into the memory lane?
Okay.
Ó ń sọ pé ẹ kí ni El-Rufai, kí ni nǹkan tó ṣe gangan, nǹkan kan bẹ́ẹ̀. Most of these criminals, people, tí mo pè criminals ni pé àwọn tó bá ti jalè rí, tán kówó ìlú jẹ, tán kó gbogbo ẹ̀ jẹ, ẹ wá ní wọn pààyàn.
Pààyàn rí.
Gbogbo hospital tán kó táwọn èrò oògùn lò, àwọn tó kú mbẹ, àwọn náà pa wọ́n.
Àwọn pensioner tán rówó gbà.
Àwọn pensioner tán rówó gbà, àwọn tó kú, àwọn náà pa wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àyùkẹ́tì.
Àwọn òṣìṣẹ́ ìjọba tán gba entitlement wọn.
Tí wọ́n fi kú, àwọn náà pa wọ́n.
Títí tẹ́ ẹ̀ ṣe táwọn èèyàn l'accident bẹ́ẹ̀ tán kú.
Ẹ̀yin lẹ pa wọ́n.
Bẹ́ẹ̀ni, it's true. I agree.
Ṣé kí n máa kà lọ?
Ó ti tó bá.
Ẹ dákun, ẹ dákun, bàálù Nàìjíríà jò ní nǹkan.
Ti Ethiopia, wọ́n ti dá padà.
Ẹ wọn ò gbé mi wá, wọn sì sọ ọ̀rọ̀ bí owó wá wà.
Ṣé ẹni tí a bá ní ká máa béèrè lórí plane, àwọn ibi tá a ti béèrè pọ̀ gan-an. Mo béèrè kan bí njó ni a ní surveillance helicopter lọ́yọ̀ State.
Surveillance.
No.
Wọ́n rà fún jet ni.
Kì í ṣe helicopter, jet ni o.
Jet ni.
Bó ló wà?
Kò tí ì dé ni o.
Ah, ah. No, ó ti dé, tí ó kò ti dé ni.
Kò tí ì dé.
Àwọn ló ti dé tẹ́lẹ̀.
Láti sí nǹkan tá a gbọ́ ni.
Kò tí ì dé. Wọ́n sọ ń gbà yẹn pé àwọn ọ̀rá ni. Àbọ̀wò ni ó ṣe dé tí wọn ò ní domi sí la.
Ó ti dé.
Kò tí ì dé.
Ok, owó yẹn dà?
No, wọ́n ti rà á.
Bó wá ló wà?
Wọ́n ti gbé dé ni náà.
Wàhálà ti wà.
Ẹ máa gbọ́.
Honestly, wọ́n ti gbé dé ni o.
Ẹ jẹ́ sọ́tọ̀ fún yín, kò lè sáré dé báyìí o.
Kò lè tètè dé, wọn ó tó náà.
Election la fi ṣe o.
Election kan, wọ́n ní surveillance pé kí ní ọ̀rọ̀
Yes, election tí kò yí ọ ní.
Òyìnbó burúkú Jet náà fi ṣe surveillance.
Ẹ ṣe àwọn, is it a private use?
Sásìkò election kan ni wọ́n gbé dé tí a tún sọ pé wọ́n ti bẹ̀rẹ̀
Ṣé jet náà fi ṣe surveillance? Ló fẹ́ mi, ó máa ń disappoint mi gan.
Ẹ jẹ́ disappoint.
Níta àwọn ń sọ nìyẹn.
Helicopter, drones, nǹkan kan náà fi ṣe surveillance.
Ẹ jẹ́ kí wọ́n ní SS jet tẹ̀ra.
Jet transportation àfi ayé nǹkan kan wọ́n lóye tí kìíní lónìí àti Trump lò.
Ṣe ti Trump?
Ó lè jẹ́jọ́ surveillance jet àbí.
Èmi ò mọ èyí lẹ́mìí bó rẹ̀, ṣùgbọ́n láwọn ò ra bàálù, owó wa wọ́n sì láwọn ò ra bàálù.
For security purpose.
Iná ni wọ́n
Kì í ṣe pé wọ́n láwọn ò fi ra o, wọ́n ti ra o.
Wọ́n jiyàn gbé ní kinní níjó ni ọ̀nà ọ̀dọ̀ yín yẹn.
Ọ̀nà bó lọ́dọ̀ ẹ?
Àpáta, wọ́n kó yẹn lápáta.
Àpáta mò ń gbé yìí.
Ẹ máa lọ bẹ dáadáa.
You see, this is it. Wọ́n ti rà á.
Bó ló wà?
Owó ti jáde from government cover sí àkáǹtì àwọn tí ó tà á. Wọ́n dẹ̀ ti tà á. Bọ̀ bàálù yàtọ̀ sí pé à ń lọ ra epo rẹ̀ ta lórí igbá o.
Bó wá ló wà?
Ẹ mọ́ gbà pé security surveillance ni wọ́n fi ṣe o.
Ọdún mélòó?
They have to install so many things síbẹ̀. Me, I'm not joking o.
Ẹ jẹ́ sọ tòótọ́, irọ́ sọ̀rọ̀ pa lórí kinní yìí o.
We are not lying.
Irọ́ kọ́ o.
Ẹ máa gbọ́ bí tí wọ́n ti sọ̀rọ̀ pa o.
Irọ́ kọ́, ẹ tó bá ṣe nǹkan.
Ọdún 2 ilẹ̀ fi install gbogbo tẹ́ fẹ́ install síbẹ̀ lórí ọ̀rọ̀ security ni. Níta ni wọ́n fẹ́ install sí ọdún 2 wọ́n fi ṣe ni.
Wọ́n náà fẹ́
Wọ́n láti yẹ ibi tí ọmọ bàṣí bí wò.
Wọ́n ti ṣe gbogbo ẹ̀.
No, wọ́n á yẹ soil yẹn wò pé só bá ibi tó ti ń bọ̀ mu.
Wọ́n ti ṣọwájú.
Ẹ̀yin ni wọ́n ti ṣe, àwọn ni wọ́n yẹ̀ wò. Ẹ tún máa ń sọ aráàlú.
Ok, síwájú governor's office náà mọ̀ bàṣí.
Wọ́n ti ṣe ibìkan níbẹ̀.
Kí má ṣe helicopter, jet wọn ni.
Jet náà lè bàṣẹ níbi à.
Olóòlè bàṣẹ níbẹ̀. Oh, that's
Àwọn jet kan wà tó pé ìdí ni Wà.
Irú èwo lẹ rà? Irú èwo lẹ rà?
Èmi mo lọ pọ̀, èmi procurement officer. Èmi ni procurement officer.
It's not yet delivered. Wọ́n á deliver ìlágbára Ọlọ́run.
Wọ́n á deliver.
Kò nídìí ká fagbára Ọlọ́run sí i.
Gbogbo nǹkan là ń fagbára ọ̀rọ̀ sí Nàìjíríà, ẹ má gbàgbé o.
Kò nídìí ká fagbára Ọlọ́run sí, owó olówó la kó lọ bẹ́ẹ̀. Kò nídìí agbára Ọlọ́run. Ẹ dájọ́ fún mi nísìn. Mo wá ní lágbára Ọlọ́run máa rí Kò ẹ jẹ́ fọ́nbù
O máa ń fọ́nbù. O máa ń fọ́nbù. On a more serious note, how can you say owó olówó?
Ẹ owó olówó mo wọ aráàlú ni.
No.
Owó àwọn owó.
No, it's converted already for personal use. Kí ló máa ń sọ lẹ́nu yìí? Owó aráàlú ní kíni? Mọ́ mélòó ló lè tẹ̀ lọ́wọ́ mbẹ̀?
Tí mo fẹ́ sanwó oṣù ẹ̀, mà ní àti sanwó oṣù yín ni mo fi kún owó yín ni.
Ẹ fún wa.
Kò ṣe pé gọ́ọ̀mẹ̀ntì fún yín náà. No, that was commendable.
It's very commendable.
That one is commendable.
Pastor Sunday Joni.
Bẹ́ẹ̀ni.
And ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ní gómìnà ti ṣerú ẹ̀ for now.
For now.
Ẹ̀dùnrán ẹ̀dùn.
No.
Lọ́dọ̀ wa.
Lọ́dọ̀ níbo?
Ṣèyí Mákindé ló kọ́kọ́ ṣe é. Ẹ̀sán tẹ́ ẹ ṣe tẹ́ bá dẹ̀ ṣe.
Train kan láti Èkó ní gbogbo ọdún.
Àtúnbẹ̀rẹ̀.
Ó yá, ah, mo
Oh, no.
Ọdún bẹ̀rẹ̀.
Ìgbà ọdún kan lélẹ́yìí o.
Gbọdún lélẹ́yìí.
Epo tó wọ́n, ó ti mú hardship bá àwọn èèyàn.
Àti bí náà Láti sọ, àmọ́ oṣù 3 wọn láwọn ò fi fún ọ àti ilẹ̀ wa o.
Wọ́n sọ oṣù 3 o. Wọ́n ní lẹ́yìn oṣù 3 yẹn, àwọn á tún review ẹ̀.
Wọ́n tún review ẹ̀.
That means pé tí hardship yẹn ò bá tán.
Ẹni tó wá kọwọ́ bàpò tí èyí yọ jáde, àmọ́ tó náà fẹ́ yọ.
Kọ́ yọ nǹkan ní kí wọ́n bá yín yọ kí ẹyọ ń tẹ́ bá yọ tẹ́ rí ẹyọ ẹ̀yin tí wọ́n ẹyọ.
Ọ lè yọ, Ọwọ́ tó ti dẹ́tẹ̀, ọwọ́ tó ti dẹ́tẹ̀.
Ọwọ́ wo àsìkò bàpò ẹ̀ tí ìmọ̀ dáwà.
Kí lẹ fẹ́ yọ? Kí lẹ fẹ́ yọ?
Ẹjọ́ dìgbà yẹn náà.
Ẹ fẹ́ yọ òkàlẹ̀ yọ ní àbákàbá.
Ẹ sì ó dìgbà yẹn náà àti kọ́
Yọ, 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 ọmọ yọ, yọ kú yọ. Ó kọ́ bá pò.
Ẹ ọ̀ya ọ̀ya, ẹ jẹ́ ká message yìí. Ọ̀ya tẹ̀ ẹ. A ti sọ pé Facebook bọ̀, ẹ jẹ́ n kà á. Ẹ ní bínú o. You guys think by running down Governor Seyi Makinde's efforts down down, ẹyọ kan ló yẹ kó lò, Kabiru. Your stupid Oriyomi can stand a chance at polls. You keep talking about what you don't know about. You think purchasing of aircraft surveillance is like buying bọ́ọ̀lì on the road. You guys are so dumb like your boss. Useless idiot.
Ẹ kọ iṣẹ́ alẹ́ ni tó kọ.
Ẹ Kabiru ni, Kabiru Adékúnlé.
I'm very disappointed. Very disappointed. This kind of people are not, they are animalistic in nature. They are not humane. Why are you using such words when we are talking about issues that concerns everybody? If you have an opinion, you give your opinion. You don't talk to people anyhow.
Pastor.
No. I just want to advise him.
Ẹ bá ti ní mọ́kà o.
Opinion. No. He's doing a good job because that is what's in the mind of a lot of people who are so parochial.
Ẹ kẹ́ tẹ Ẹ educationist ni ẹ máa gbọ́ bó lẹ ṣe mọ award mark fáwọn ọmọ ní school.
So understand tí mo sọ?
Ẹ jọ̀ọ́, ẹ dákun. No, jọ̀ọ́, àwọn kan wà tí òye mo dẹ̀ fẹ́ ká ṣe láàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ award mark fún mi, ṣé lórí bó ni? Ok, bó mo ṣe lè gba first class, bó mo ṣe lè gba second class? Ẹ jọ̀ọ́, bó lẹ ṣe mọ award? Ok, ọmọ tó ní A1 tó, I don't know, ó yẹ kẹ́ ẹ jọ̀ọ́, bó lẹ ṣe ẹ máa wo character, ẹ máa wo ọpọlọ, ẹ máa ṣé wọ́n máa
Everything is reflected in the way to fi answer question.
Ẹ máa wo ọjọ́ bí èèyàn pé ṣé ẹni òmùgọ̀ nǹkan ẹ jọ̀ọ́, kí làwọn nǹkan tẹ́ ẹ máa ń wò?
Nítorí àwọn nǹkan tá à ń wò pọ̀.
Ẹ ó yẹ, ẹjọ́, ẹ dákun, ẹ bá mi wò.
Ní position nípa ìfihàn sípò nǹkan kan, we look at character, we look at disposition, we look at intelligence, we look at how reliable that person is, we look at the expression, the way that person expresses himself, we look at how he can control himself. Àwọn kan tá a máa wò rẹ. But when it comes to marks, ṣé n gbọ́, we look at handwriting, we look at the way you present your facts in sequence related to the questions that were asked. So you understand? And we look at your conclusion. So bóyá ó bá nǹkan tí à ń sọ. So those are the things you look at.
Ẹni tó bá ní Speech brain tí yóò ṣe pọ́pọ́ lọ́rẹ́ ń jò, báwo lẹ ṣe mọ̀?
He will get the question wrong. He will not go directly to the question. He will not do what is right.
Ah,
So you understand tí mo ń sọ? Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
You are a teacher.
For example now, For example now, Máa gbọ́.
You are a teacher. Torí àwọn tí ò yé mi.
Ó tún kú o, ó tún kú ẹ̀wọ̀n gan. Only this one that Tinubu's policy has made him to abandon his Sienna space bus and be trekking and climbing bike is also busy castigating Governor Seyi.
Ṣé iṣẹ́ mi nù? Ṣé ẹ the same person náà ni?
Òun náà ni.
Ẹni tó mọ̀ dáadáa.
Ó mọ̀.
No, ẹ má bu ẹni yẹn. It's a No.
No, irọ́ o. Reflection society nìyẹn.
Comic relief. It's also, no, it's a comic relief.
Irọ́, ẹ jẹ́ wò báyìí náà.
Comic relief We need it.
Reflection society.
Comic relief ni.
Àgbọ̀dọ̀ mọ́ nírú àwọn èèyàn bẹ́ẹ̀ tí ó wo from other side.
Comic relief ni, comic relief ni. At least arẹ́rìn díẹ̀.
Ẹlẹ́ni.
Arẹ́rìn díẹ̀, comic relief ni.
At least
And he's an ardent supporter.
That means ó mọ ń wo, ó mọ ń gbọ́ program.
Ó ń gbọ́ program náà. Comic relief ni, comic relief ni.
Máa gbọ́ wa lọ, dákun, máa gbọ́ wa lọ, mọ́ padà. Ó tiẹ̀ kí wa kú ọdún.
Ẹ, ọdún 5.
Ọdún 5 tá a ti ń ṣe.
Comic relief ni, comic relief ni. Well done, well done, well done. That's a good one.
Thank you, God bless you.
So what we are saying now is this.
Ah, honourable speaker, ẹ já sáré lọ sọ́dọ̀ àwọn èèyàn wa ní nígboro. Ọ̀yà, hello, hello. Ẹ make sure kó ṣiṣẹ́ kẹ́ ẹ tó gbé sórí afẹ́fẹ́. Ẹ máa bọ̀rọ̀ yín lọ, honourable speaker.
What we are saying is this: when people are responsible, put in position, ṣé n gbọ́, with the mandate of the generality of the people, they must be accountable.
Yeah, definitely.
Accountability, and they will have to be transparent.
Yes, exactly. Ìyẹn ni yóò jẹ́ ká mọ̀ bóyá wọ́n ṣiṣẹ́ ìríjú wọn dáadáa tàbí wọ́n ṣe.
Dáradára. So, and when we now talk about some of these things, it behoves on them to come out and say àwọn kan báyìí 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 kò dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn o, báyìí ló ti yé o.
Ṣé mọ̀ pé Àìmọ́ lè ṣàlàyé gọ́ọ̀mẹ̀ntì dáadáa ló jẹ́ káwọn èèyàn mọ̀ misrepresent wọn.
It's a kind of a misinformation. That's right.
Ok o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ ńgbà báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ ńgbà báyìí, bí ìgbà tí èèyàn jíṣẹ́ iṣẹ́ ìríjú èèyàn ni.
You got it.
De ẹ ti fáwọn èèyàn lórí ọ̀fẹ́ yẹn, tó bá ti gbọ́, àwọn náà lè digest ẹ̀, then they will know the next thing to do.
That's right, that's right, that's right.
A fẹ́ gbọ́ àwọn èèyàn wa tí wọ́n ń pè láti gbòòrò. Àwọn olólùfẹ́ wa lórí Micra, lórí Micra kankan, lórí ọ̀kadà, lórí kẹ̀kẹ́ márúwá, wọ́n ti ń lọ gba àwọn epo yẹn dàbí pé. Hello, hello.
Hello.
Yes sir, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, hello.
Bóyá orí ọ̀kadà bíi tó wà náà ìsìlẹ̀ nìyẹn wà.
Ẹ máa jẹ́ kí network yẹn clear, ẹ dákun.
Tàbí tá a bá fẹ́ pè gángan máa bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ make sure pé ẹ rí network yẹn kẹ́ ẹ tó pè wá, ló lè jẹ́ ká gbádùn ara wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ dákun, tí kìíní ọba clear ní ta. Hello, hello, hello. Àwọn ọmọ wa tó wà ń bẹ̀ kán make sure pé ẹni tí wọ́n bá a sọ̀rọ̀ bí ìgbà tó ń pèrò ni. Ó pọn dandan tí àbárí wọn bá sọ̀rọ̀, ó pọn dandan. Ẹnìkan ní mo disappoint òun pé kò yẹ kí n ka irú message yẹn jáde.
No.
Nígbà téèyàn kan tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, tó sọ̀rọ̀ mi dáadáa,
tó fún ó sọ creed àwọn guidelines.
Tó sì sọ ìdí tó fi jẹ́ pé báyìí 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 o, mo kà yẹn jáde.
Àti
Tó bá kan èmi tó wá sọ, ó yẹ kí n lè sọ tèmi náà.
No, yẹ kí ṣe ẹ mọ tó jẹ́ kémi agree pẹ̀lú ó show reflection society tàwa, irú èèyàn méjì tó wà ń bẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ ṣe gẹ̀tẹ̀.
Ok, ẹ já lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ tí ìfẹ́ tètè lọ Ọ̀yọ́ State ni wọ́n ti release Malami, àbí?
Ẹ Malami.
Wọ́n á gbọ́ pé Òbí lọ kí.
Yà pé the same party ni wọ́n jọ wà, African Democratic Congress. Ṣé o ti yá àbí?
Ara o.
Nígbà tó dọ́dọ̀ wọn, báwo ló ti kí?
Òbí wo ló wà ní African Democratic Congress?
Ah, wọ́n sì wà ń bẹ̀, wọ́n sì fẹ́ port.
ADC àbí?
ADC wọ́n sì máa, ṣé o ti yá?
Mo rò pé Niger Delta Congress.
Ó ti yá.
Ok, ó ti yá, ó ti yá.
Ọmọ yìí ń fọwọ́
Ẹ wo, ẹja mọ̀ ṣètò tí a lọ jàre, àwọn eléyìí ò serious.
Nígbà tó yóò bí ti kí.
Hello? Hello. So the they are not prepared to talk to us, they are not ready. Oya, oya, ẹ dákun.
Ṣé ẹ mọ̀ pé inú party kan náà wà, African Democratic Congress? Ó dẹ̀ ṣe é ṣe pé bí ó ṣe lọ yẹn, èèyàn gbọ́dọ̀ so solidarity support lọ́dọ̀ àwọn opposition. Wọ́n believe pé political persecution ni wọ́n ṣe ń kó àwọn tí wọ́n ní wọ́n jẹ àjẹbánu. So ní ìsìn wọ́n lọ fi ẹ̀hónú hàn, àmì wọ́n lọ fi ìdáwọ́dùnú wọn pé you are welcome. Bó tiẹ̀ ṣe pé àmọ́ pé ogun tó ṣe yìí, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi ìyà jẹun ní irú nǹkan tó bí bá lọ́nu. Èmi mọ bí òbí ṣe kì í kíní, ṣùgbọ́n òun pé kò ní sọ̀rọ̀ jákè.
Báwo ló ti wá sọ?
So ṣé tóbi bá wọlé, ká máa expect Malami ni?
Báwo ló ti
Láti ní gọ́ọ̀mẹ̀ntì. Àwọn tí ń form cabinet lọ díẹ̀díẹ̀ nìyẹn, wọ́n ti ń form ẹ̀ ló lè ṣe pé justice ni ó padà sí.
That's why tí a fi rí pé Obi is being surrounded by good people of the society.
Sọ̀rọ̀.
Ṣé wọ́n fi béèrè béèrè?
Sọ̀rọ̀ ẹnu rẹ Ìbéèrè àti ìdáhùn ni ó wà rhetorical.
Mi mọ many good people, mi mọ many good people.
The word good gan, ìmọ̀ mi ni ẹ̀, ṣùgbọ́n mo kàn rí i pé Ọlọ́run, ìmọ̀ mi ni good, ṣùgbọ́n mo kàn mọ̀ yí pé tí Obi bá rí opportunity to be the president of Nigeria, gbogbo àwọn tá a ní wọ́n ti jalè rí, wọ́n ti kówó jẹ rí, wọ́n á jọ ṣèjọba ni.
You don't know the word. Ah!
Bó ṣe rí nu ọlọ́dọ̀ El-Rufai lónìí, ẹ̀yin àtàtìkù lẹ́jọ́ ṣe meeting ọ̀kó lọ́dọ̀ Kwankwaso, there is a dísìn ẹ̀jọ̀ wà ń bẹ̀ ni ẹ̀ wọ́n ń lọ káàkiri, ó bá sì dán.
Tún àlọ́dọ̀ Málàmí.
Ọtún lọ́dọ̀ Málàmí, wọn pé yóò ní yàrá mi, yà welcome, yà welcome. Ṣẹ́gun ó wọ́n ṣe bẹ́ẹ̀ jáde Málàmí, yà welcome back to our phone.
Ó kì í ṣe nǹkan tí a béèrè pé bó wọ́n ṣe kíra wọn.
Nínú ẹ̀dá tó parọ́ jù láyé, Obi ni.
Ah, kí ló dé?
Obi ń pa irọ́.
Ẹ má discredit ẹ.
No, wọ́n sọ ọjọ́ kan bí wọ́n ṣe sọ láti Anambra náà lẹ́ni ẹ sọ pé nígbà tó ń tà bá travel lọ Abuja, àwọn èlò owó state nínú ọ̀tàjọ sáfù ló gbé ọ̀rọ̀ ẹ̀ jáde pé ẹ́ bóyá ẹ̀sìn ọ̀gá gbọ́ ni ọ̀gá ọ̀sẹ̀ bẹ́ẹ̀. We read it, akanu paper ṣe rí nítorí pé a fẹ́ gba ipò. Let's be truthful. Nǹkan báyìí, nǹkan báyìí kò mí. Mo ti wo fídíò kan rí dó, wọ́n kàn fi ń ṣeré bíi so satirical in nature. Bọ̀bọ́ yẹn ti ń sọ̀rọ̀ lọ, nǹkan tó máa ṣe nígbà wọn ní mi ò ní kó oúnjẹ kálukú kó pure water wọ́n lẹ̀ mọ́.
Wọ́n lẹ̀ mọ́ ni.
Ìtò tí ń sọ bọ̀ Yorùbá ti dúró level yìí mọ̀ wulẹ̀ fi yẹn kún bẹ́ẹ̀ lọ́rọ̀ Obi mi pé Obi is a very fine individual. Wọ́n like ẹ̀ ní Anambra, ẹ understand ẹ, wọ́n like ẹ̀ káàkiri, ṣùgbọ́n ẹ̀sùn títọ́ jáde pé this is what and what tẹ̀ máa ṣe. Meanwhile, Malami tó lọ kí, ó lọ for political reason ló fi lọ kí. Ṣé ó yẹ ká lọ kí Malami pé káàbọ̀ síbo? Ó fi hàn yìí pé woman kan sọ̀rọ̀ kan, Mrs Felix Adéjùmọ̀ lórúkọ wọn, ìyàwó bishop ni. Wọ́n ní you will smell the kind of society tó bá bára rẹ̀ smell tẹ́ ẹ̀ bá ń gbé jáde. Ó fi hàn pé àwọn èèyàn tẹ́ ẹ jọ sọ̀rọ̀ àdìí náà lẹ́yìn náà máa smell out. Ó yẹ rí nìyẹn.
Ṣẹ́rí, antecedents wa o, mi dẹ̀ lè bú Òbí pé ó lọ kí Malami.
Ẹsẹ̀ kọ́ fẹ́ ẹ̀yin ẹ béèrè pé bóun wọ́n ṣe kí wọ́n gbà wọ́n débẹ̀ mọ́.
Ṣe no, naturally ṣe pé òun ò kí ń lókè.
Ó dàbí pé òun kọ́ lẹ́yìn fẹ́ sọ.
Wọ́n lè ní-
Ó dàbí pé òun kọ́ lẹ́yìn fẹ́ sọ.
Ẹ irọ́ irọ́, mo sì máa débẹ̀ yẹn. Ṣe rí, antecedents wa, when Bode George was sent to prison, tí Ọbásanjọ́ rán Bode George lẹ́wọ̀n, aṣọ ẹbí àti ìlú náà fi pàdé ẹ̀ǹgbà tó jáde náà. Today, part of PDP BOT ni wọ́n, táwọn yẹn dẹ̀ sì lọ ń bá wọn fún advice.
Kí ni nǹkan tẹ́ fẹ́ mú jáde bẹ́ẹ̀?
Táwọn sì lọ ń bá wọn fún advice.
Ìyẹn Malami.
Inú Bode George.
Ok, ńgbà
Ńgbà yẹn.
Ẹ kí
Wọ́n gbọ́ ẹ sọ ijó àtìlù àbí?
Ijó àtìlù.
Wọ́n tún dá
mú aṣọ, wọn dáṣọ.
Ẹ wá ní wọ́n wà ní PDP BOT, kí lẹ fẹ́ mú jáde bẹ́ẹ̀?
No, mo ń bọ̀, mo ń bọ̀.
Ah, ah.
Tó jẹ́ pé àwọn wọ́n tún wà lára àwọn tí voice wọn tó tún rinlẹ̀ lónìí ní nígbà tí aláyèmí sí à ṣẹ́ǹgbọ́n tí ó padà dé, dances ní ijó.
Ó ti pọ̀ jù o.
Nígbà tí tètè lọ London àtìyàwó ẹ̀ ṣẹ̀wọ̀n yẹn, kí ni wọ́n pè wọ́n?
Ìbòrí.
Ìbòrí.
Ẹ fi James sí.
James wà bẹ́ẹ̀.
Ìbòrí, yeah.
Ijó ijó àti ìlú ní Ìbòrí, ijó àti ìlú ni.
Ọ̀nànẹ́fẹ̀, ẹ kó pè tán James Ọ̀nànẹ́fẹ̀ Ìbòrí.
We are in a society tó jẹ́ pé the so-called elements tó yẹ ká exile, tó yẹ kán jẹ́, tó yẹ kán kó jẹ́ pé adẹ́tẹ̀ ni wọ́n, tó yẹ ká bá wọn ṣe pọ̀ mọ́, àwọn la máa celebrate. Kò lè happen UK. Ebi Emerson lórí sáyẹn yẹn lásán pé torí pé ó bá kí lórúkọ ọkùnrin Epstein, torí pé wọ́n kàn jọ jókòó. Ebi Andrew ni wọ́n gba oyè, ní Charles gba oyè lórí àbúrò ẹ̀, lórí move it from being a prince, because ó ń jókòó, ó ń jẹun pẹ̀lú Epstein. Wọ́n dẹ̀ rí gbogbo some of the things censorship pọ̀, wọ́n gba oyè lórí ẹ̀, àbúrò ẹ̀ gángan. So society wise too corrupt. Society wise, we are not in an idea, we are too animalistic in nature ní Nigeria. A máa celebrate bastards la máa celebrate. We celebrate bastards, we celebrate as long as o ti lówó lọ́tọ̀ rẹ̀ ti kó pamọ́, we celebrate you, because àwa gangan, we are too much impoverished. Destiny wa kò yé wa. We don't know where we are going. Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ identity wa, we don't know our identity.
Honourable Speaker, Comrade Femi Alola.
So
I want to be, ah, okay, oh yeah.
So the issue of Oloki Malami is not strange. Kò ń ṣe nǹkan tó yẹ ká tiẹ̀ máa wò pé mo ń bọ̀ fẹ́ mi.
Ẹ ti rí ẹni tó lọ ṣerú ẹ̀ rí.
Mo ń bọ̀ fẹ́ Bọ́n ti ń ṣe Nàìjíríà nìyẹn. Ẹ so understand the deep call to the deep. Deep lè jẹ́ olè to the deep of olè, criminal lè jẹ́ deep to the deep of criminal. Wọ́n ní ẹgbẹ́ ẹyẹ lẹyẹ wọ́tọ̀. All of them, all of them.
Ẹ mú mi rántí Kyari nígbà tí wọ́n release ẹ̀, ṣe pé àwọn ìlú ẹ̀ lọ jó pàdé ẹ̀ lọ́nà.
What are you talking about?
Mo rántí lóòótọ́, yeah.
Now Now, ẹ jẹ́ kí n
Wọ́n lọ jó pàdé ẹ̀.
So Society wa yìí.
béèrè. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí o.
For somebody like me now contesting for the number one seat of the state, ṣé ẹ rò pé ìbò aráàlú àbí ìrí aráàlú mọ̀ọ́yàn nìkan ó ṣe? Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n á fún ọ lówó, wọ́n á fún ọ ní nǹkan kan, but you have to pay homage to them, wọ́n láti rí ẹ mọ́ wọn? Ṣé kìí ṣe pé irú tí Òbí ń ṣe nìyẹn? Like tomorrow sin, ọ̀la sìn, ẹ mọ̀ lérè mi náà kí n mọ̀ ya fọ́tò pẹ̀lú àwọn kan. You don't get it? Ẹ lè rí mi pẹ̀lú Ọbásanjọ́ lọ́la, ẹ lè rí mi pẹ̀lú Òbí lọ́túnla, ẹ lè rí mi pẹ̀lú èmi àti
Ọbásanjọ́ sì wà dáadáa.
Málàmí.
Èmi àti minister for power kájọ ya fọ́tò, èmi àti, you see.
Kí ló tẹ̀ yín kó èèyàn gidi sọ́dọ̀ tẹ́ ẹ̀ lọ ọ̀dọ̀ Málàmí El-Rufai, kẹ́ dúró pẹ̀lú governor Katsina, kẹjọ ya fọ́tò ẹ̀ tí ì ní délé táwọn yóò fi dàbò?
Let me tell you something.
Because ẹ̀gbọ́n mi ni Báyọ̀ Adélábù.
That is not a problem.
No,
That is not a problem.
Doesn't have a problem.
So, nígbà tí mo-
It doesn't have a problem.
Gbogbo tẹ dárúkọ, àwọn èèyàn gidi lẹ́sìn dárúkọ. Ẹ jẹ́ padà lọ, ó yẹ wá lọ ya governor pẹ̀lú
Ṣé wọ́n mú Báyọ̀ Adélábù kó jẹ́ owó ni àbọ̀ wọn ló jalè?
Ẹ wá lọ ya fọ́tò pẹ̀lú governor Zamfara, governor Katsina State. Ẹ kó lọ́dọ̀ rẹ̀, ẹ lọ́dọ̀ El-Rufai, ẹ kó lọ́dọ̀ Malami.
Ẹ gbọ́dọ̀ Emefiele lọ.
Ẹ gbọ́dọ̀ Emefiele lọ. Bàbá ẹ tí ní débàdàn.
Àbí ọkùnrin tí wọ́n bá àwọn èèyàn ṣe.
Gumi.
Gumi.
Ẹ wá dì mọ́ kẹ́ máa gbé Gumi ní ogún ọjọ́ 3. Ẹ lọ́dọ̀ àwọn yẹn, ẹ wá àwọn tó máa ṣẹlẹ̀.
Èwo ni wàá di lọ́dọ̀ àwọn yẹn? Wàá gbé mi lọ.
Náà báwọn èèyàn yín ni.
Wàá fokùn sí mi lọ́rùn kó wọ́ mi lọ. À ń sọ̀rọ̀ fọ́tò, ẹ̀ fi fọ́tò.
Tí a bá rí yín lọ́dọ̀ àwọn tẹ́ mention yẹn is an opportunity tó tún máa ran even your campaign lọ́wọ́, because àwọn èèyàn mọ̀ pé àwọn ẹni, they have give back to society and they are still giving back to the society and positively. Ṣé ẹ ti understand? Irú àwọn yẹn, Ọbásanjọ́ till tomorrow is still our leader. People still believe him. Ẹ gbogbo owó ṣe.
Tí mo like Ọbásanjọ́ sí, tí a lot of people dẹ̀ mọ̀, tó dẹ̀ ń já rìnrìn lẹ̀ lónìí, sí àwọn ẹnjìnà Mákindé, gbogbo wọn, Wike, tí wọ́n mọ̀, ṣẹ́ ń gbọ́?
Àbí kan ṣe yín ni.
Tí wọ́n mọ̀, ẹ máa gbọ́.
Ọwọ́ mi ọ̀tẹ̀ kémi lọ ya fọ́tò pẹ̀lú Kàbírù Sokoto.
Ṣé ẹ ti no, kò sí àtọ̀ nínú gbogbo àti àdàkọ àti Kàbírù.
Kàbírù Sokoto kọ, Kàbírù Kánò ni ọ̀yá jàre.
Tí wọ́n mọ̀ what Ọbásanjọ́ did that is resonating till today, tí wọ́n dẹ̀ tí gbogbo wọn ṣe igbó dídí tán fún ọ ní igbó dídí sán, tí wọ́n rò pé bóyá ayé PDP kan dàrú ni. Ọbásanjọ́ is a spiritual man. Ìta gbangba ló ti fa káàdì PDP ya. Wọ́n ní láti lọ bá Ọbásanjọ́ kan ṣa àwọn tó fàya yẹn, kó so pọ̀ pẹ̀lú gọ́ọ̀mù, kó wá nà án ta báyìí wípé mo ti so pọ̀ padà o, kó gun PDP tó ṣẹ́, because if you come out openly and tore it away, it has spiritual connotation.
So spiritually.
Ogun yẹn ló ń jà ń lé báyìí. Àwọn bàbá jẹ èso eyín ka àwọn ọmọ.
I want to agree with you.
No, I don't want to agree with you. PDP has no problem.
Ogun yẹn ló ń jà. Ogun yẹn ló ń jà sí i.
PDP ò ní ogun kankan ọjà PDP. Òṣèlú bó ṣe máa ń ṣe nìyẹn.
Ogun yẹn ló dé yàtọ̀. This is the first time we see somebody who has been the president on the platform of a party who has everything going for him, kó dẹ̀ fa káàdì yàntà báyìí pé mo fa yé yín ya o.
No. Ọmọ tó jẹ́
He has spiritual connotation.
The party tó lò láti serve for 8 years.
Àtìgbà tó Ọbásanjọ́ bá tó sọ wípé ẹ máa gbọ́, ẹ mọ̀ tán pè pé kéèyàn rí dìímù kan, ẹ mọ̀ tán pè pé kéèyàn mú ègún kúrò. Ègún òun ṣe nǹkan tó dáa. Ẹni ẹlẹ́wàá lọ bá ẹ lọ bọ́ ṣẹ́gbọ́n wípé bàbá, ọ̀rọ̀ tẹ sọ́njọ́ kìíní àná, ẹ wá síta gbangba kẹ wá sọ pé lónìí o, ìwé tí mo fà yà yìí, mo sọ pọ̀.
Ẹ jẹ́ bá Pastor, Pastor, ẹ jọ̀ọ́,
Padà.
Padà.
Ìwọ PDP.
Ẹ máa gbọ́.
Máa já yorí ẹ lọ.
Ẹ máa gbọ́, pásọ, ẹ jẹ́ kí n bá kì í ní 1983, the late Adelakun àti SM Afọlábí, wọ́n fa káàdì UPN ya. UPN máa ń lọ lóòótọ́.
Ah, ah.
Kìíní yẹn ní spiritual implication.
It has spiritual connotation. Ṣé gbogbo tó ṣẹlẹ̀ gbogbo tó ṣẹlẹ̀, it's not the fault of Engineer Seyi Makinde.
Mo rántí pé Adelakun
It's not the fault of Wike, it's fault of ogun àti ègún tó ń jà rẹ̀rẹ̀rẹ̀. Let me tell you what ègún means.
Tell us.
Ègún is empowerment to fail.
Empowerment to Nlegun.
Empowerment to fail ni. Ó lè gún.
Is it not curse?
It's the cause. It's an empowerment. Tó bá ti ń sálọ bẹ́ẹ̀, tó ń sálọ báyìí, nǹkan kó mọ̀ dà ní irú ni.
Ah, nǹkan ṣe Nǹkan ṣe PDP.
Something will happen. So they have been empowered to fail, empowered to lose everything they have.
Nǹkan ṣe wọ́n. Bí UPN ṣe lọ láyé nìyẹn o.
Uh-uh.
Nígbà tán ya ní mọ̀pọ̀ ńgbà yẹn, Adélakùn àti.
Ẹ jẹ́ kí bàbá kọ́ mọ ewu bá ṣáájú ìkẹtọ́ ọmọ ẹ̀ kó fàyà pé sọmọ ìmọ̀ ọmọ yẹn mọ̀ bàmọ́ láyé ẹ̀.
Ó lè mọ bàmọ́ ẹ wá ni wọ́n ti jí padà, ẹ ni wọ́n jí padà.
Ẹ̀hẹ́n, nǹkan kan ò ṣe PDP o.
Ok, ó ẹ fẹ́.
Nípínlẹ̀ Ọ̀yọ́, lórí ètò ìdìbò 2027, Ọ̀yọ́ PDP candidates to emerge April 8, Mákindé ló sọ bẹ́ẹ̀. Automatic ticket ó ní àwọn tó ń ṣe rep lọ́wọ́ ni wọ́n gbà. Automatic ticket ní gbogbo àwọn tó ń ṣe state honourable lọ́wọ́, tó jẹ́ pé first time ni wọ́n ń ṣe, òun ni wọ́n gbà. Gómìnà ní òun ò ní fi PDP sílẹ̀ o. Only 51 candidates for 2027 polls. Final decision on platform to be made April 15 at stakeholders meeting. Ibẹ̀ ni wọ́n ti kéde final decision. Àwọn èèyàn ti tú jáde lọ́pọ̀ yanturu pé àga tí Ṣèyí Mákindé jókòó sí báyìí, wọ́n ń wu àwọn.
Kò sẹ́ni tí ó wù.
Wọ́n sì pọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ṣèyí Mákindé ti wá ní kán fọkàn balẹ̀, àwọn ọlọ́run ẹgbẹ́ òṣèlú kankan o, inú PDP náà ni àwọn ó ti dìbò. Ẹ̀ táwọn bá fà kalẹ̀, PDP náà ni ó ti dìbò nípínlẹ̀ Ọ̀yọ́.
Well, ẹ jẹ́ kí n gbà, I give it to the governor, His Excellency Abiodun Olúṣèyí Mákindé, for standing strong and straight nínú PDP. Ṣé ẹ pé bí President Tinubu ṣe dúró náà ní tán náà fi Alliance for Democracy sílẹ̀, mo láì báwọn náà ṣe dúró tán pátápátá wípé àwọn náà lọ Ìbàdàn dẹ̀ jìnnà sẹ́kọ̀ọ́, pé àwọn ò lọ àtọ̀ bí president ṣe dúró. So tó bá rí kinní yẹn dúró, ṣe rí, èmi rí i pé ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kí àtúnṣe bá PDP tán bá réyàn dúró bọ́n ṣe dúró yìí. Bọ́ ibi tó dúdú díẹ̀ tí ò yé mi ni pé wọ́n sọ wípé ibẹ̀ ni ẹnìyẹn ó ti contest, then ta ni ó sign form? Ṣé wọ́n ti gba convention wọn wọlé ni? Ṣé kóòtù ti dá wọn láre ni? Àbá fẹ́ dó lórí nǹkan tí High Court Ìbàdàn sọ ìlà, because of Wike, ó dà pé 29, 30 wọ́n máa ṣe convention tiwọn.
Wike sì sọ̀rọ̀ ọjọ́ kejì tí wọ́n ṣe meeting pé ẹni tó bá mọ̀ pé òun ó dùn PDP kó wá darapọ̀ mọ́ convention táwọn pé ẹni tí tó o bá ṣe convention tó wá dé lọ́la, tó wá ló dé PDP, Ọ̀yọ́ ni ọwà, Ọ̀yọ́ State náà.
Ní tèmi ń rò ní Ọ̀yọ́ State náà ni.
Ọ̀yọ́ òun nù.
Ẹ ẹ tiẹ̀ dá báwọn.
So pé ó sàṣọ A sì mọ̀ pé Wike faction ó ti wà lọ́yọ́ State.
Ìyẹn ló jẹ́ kó dúdú díẹ̀. Àwọn wà bẹ́ẹ̀ ni, all over, all over.
Ó sì ti wà káàkiri.
Ó ti wà káàkiri. So mi wà mọ̀ bóyá nǹkan mi wà, bóyá political arithmetic kan wà tí ń lọ lábẹ́nú tá a mọ̀, tá a fi sọ̀rọ̀ jáde pé àwọn ò mú candidate jáde under platform PDP ní ó dẹ̀ ti contest, ṣùgbọ́n tó pé ní tá àjọ ń kànú paper, èmi ò rí bí kíní ẹ̀ ṣe fẹ́ lọ o. Then congratulations fáwọn first timer tó fún ní automatic ticket, congratulations. Ó fi hàn pé àwọn yòókù tí wọ́n bá ń bọ̀ tí wọ́n yìí ṣe first, àwọn ń lọ. Àwọn tó ṣe bí ẹ̀ẹ̀mejì nǹkan kan, àwọn ń lọ. So àwọn yẹn
Wọ́n ní wọ́n sì ní owó party dúró.
No, mo mí pé wọ́n máa kúrò ní party, àmì sọ́ọ̀dù wọn kúrò party, wọn ní fún wọn ní automatic ticket, wọ́n lè contest.
Wọ́n ṣe Automatic ni wọ́n contest.
Wọ́n lè contest, so at least owó tó wọlé bẹ́yẹn.
Àwọn tí ó wá fẹ́ contest ní PDP.
Owó tó máa rẹ̀ pé wọ́n
No, àwọn tó fẹ́ contest ní PDP yìí tí wọ́n sì mọ̀ pé ẹjọ́ ń lọ lọ́tún, ẹjọ́ ń lọ lọ́sùn.
Zamfara ó padà ṣẹlẹ̀ ń bì náà. Èrè ní òtí jẹ́rí gbogbo wọn lè wọlé kí wọ́n sì sọ ẹ bẹ́ẹ̀ rí tó ṣẹlẹ̀ ń Zamfara tó pé ní wọ́n ti ní nǹkan míì.
Tí wọn ò sì ṣe pẹ̀lú Wike yìí. Tí wọ́n at the end of the day.
Àìrọ Ẹ lérò ti Wike, reason ni pé Wike ló sọ̀rọ̀ tiẹ̀ ń sọ pé ẹni tí ò bá wádọ̀ àwọn ẹnjìnà ṣe Mákindé náà dúró tán pé ẹni tí ọ̀dọ̀ àwọn náà ló wà.
But the convention yẹn ò stand already báyìí.
Ẹ náà ni mo fi ní bà mí lẹ́rù pé wọ́n gba convention bóyá nǹkan míì wà.
Tí wọ́n bá ti gba convention yẹn, gbogbo tí wọ́n bá ń ṣe ní abẹ́ convention
Èmi náà mọ̀ gbọ́dọ̀ ni, ṣùgbọ́n kò yé àwọn dó ọ̀rẹ́.
So àwọn tó bá wá wà bẹ́ẹ̀ tó fẹ́ dìbò, irú ìròrí wo ni wọ́n mọ̀ wà lẹ́nu?
Nígbà tí sẹ́ẹ̀rì ẹja ṣe báyìí, mo ti ní ẹnìkan tó contest nígbà kan, òun ló gba fọ́ọ̀mù gbogbo wọn councillor. Bóyá gómìnà ló máa gbà torí ẹ understand me, ẹ ní lọ mówó wá, ẹgbọ́n yìí lọ kówó wá.
Fọ́ọ̀mù wá dàbí owó tí wọ́n gbà fọ́ọ̀mù, ṣé wọ́n fọ́ọ̀mù nìkan rẹ̀ ń sọ?
Yìí lọ fi gba fọ́ọ̀mù. Owó tá Iná ni mo sọ.
Owó tí wọ́n padà ná àti time wọn tó máa waste nǹkan àtẹ̀yìn ọgbà tí wọ́n padà wà fọdún 8 ọmọ.
Kò sówó níná. Ẹ reason ni ẹ máa gbọ́, gómìnà gba fọ́ọ̀mù fún wa sí, wọ́n dẹ̀ sọ pé automatic àfáwọn kan náà wọ́n gba fọ́ọ̀mù, àdẹ̀gbọ́n lọ àdúgbò káàkiri àná, wọn kówó lẹ̀ ṣe pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ń ṣe, ṣùgbọ́n pé ń kówó orí òru ẹnu ò jẹ èèyàn àmọ́ tí èèyàn mọ̀ pé zero lẹ́kẹ̀ láti jẹ́ ìyẹn difficult díẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ò tiẹ̀ lè complain because it's the same government that empower them.
Disagree.
Even if they spend the money, it's the money that The same government empower them.
So káyé wọn wá padà sí square one. Mi understand yìí no, nígbà tí gọ́ọ̀mẹ̀ntì yẹn Yọ ìyẹn kọ́ ẹ̀fà búlẹ̀.
Wọ́n bù.
Wọn lè fún gọ́ọ̀mẹ̀ntì wọn lè fún gómìnà excuse now because he knew he has empowered them.
Ẹ wẹ́ èmi ẹ dọ́nà ṣé bá ní ìṣe mọ́, ṣé bí wọn ò lè mú yàn, èèyàn lè yàn ṣe mọ́ náà ni èèyàn tó wá padà sí.
Ọ̀ya, honourable speaker.
Ẹ já wò dáadáa o, kí bínú baláwo
Kì í jò kọjá odò.
Kò lè gòkè odò.
Ní gòkè odò.
Bájá bá sẹ́lẹ̀ lẹ́yìn
Yóò pọ̀ bọ̀, kódà tún máa pọ̀ bọ̀ alájàngbìlà.
Yóò tọ́ alágbàngbìlà. Cherry, what the governor said, ẹ má jà rule it out o.
Kò tiẹ̀ ṣe rule out. Governor ló ń sọ̀rọ̀.
We don't know the permutations, the maneuverings, the lobbying and the strategy tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tó ti put in place.
Tó ń lọ lọ́wọ́, that is it. Tó ti put in place. Ìyẹn lè máa mọ̀.
We are seeing the peripheral, the outside layer tá à ń rí tí Wike ń sọ̀rọ̀. Wike could be the loser at the end of the day. It doesn't matter. Nǹkan tí mo sọ lánàá tí mo ní mi láì tán sọ ni pé you have the judiciary with you, you have the clinical with you.
La pé ní pé kò dáa tó.
That language is an hate speech, is not good enough.
Ah, what is not good there?
Àkànní Wike ní you have judiciary, they have the judiciary.
No, wọ́n ní pé ní
they have the clinical.
Kálukú sọ tó nínú àwọn náà dẹ̀ ní we have the people behind us.
No.
No, no,
Irọ́ judiciary ẹ ní INEC yẹn.
No, it has rubbished the electoral process.
Bí ìgbà tí pé That is it.
It has rubbished everything.
Ẹ ti get it,
It has given us no hope.
Ó fi ẹ̀ pé àkànfẹ́
No, giving us a direction of where we are going in this country. Though that shouldn't come from the corridors of power.
No, kò dáa.
Because àwọn náà lò ní kìnìún náà.
Níbo?
Àwọn náà lò ní Ọ̀yọ́ State High Court now.
Ṣé tí adájọ́ fi sọ pé
Táwọn náà fi gba adájọ́ tó ní convention wọn náà wà okay. You must come to equity.
What of the INEC? What of the INEC?
Kí ni tí INEC tẹ̀ mú bẹ́ẹ̀?
INEC báwo?
Wọ́n ní INEC lẹ́yìn wọn.
Ibẹ̀ yẹn la ti sọ pé
Kí làwọn ní lẹ́yìn wọn? Kí làwọn ní?
Kò sẹ́ni tí ò ní INEC, everybody ló ní INEC.
Ọ̀rọ̀ convention tó ṣe ní.
Everybody ló ní INEC.
Everybody ló ní INEC lẹ́yìn ẹ̀.
Wá.
INEC ò wá.
INEC wá yìí ni mo fi lẹ́rù ń bà mí pé bo ni wọ́n fẹ́ gbé sí. INEC
Téèyàn ọba INEC yóò lò sec, kálukú ló ní tiẹ̀.
INEC ò wá.
INEC ò wá níbi convention.
Wọn wà náà.
Ẹ kí ló jẹ́ wọn fi ní ká lọ gba fọ́ọ̀mù?
Tí wọ́n fi dìbò ni.
Máa gbọ́, there are certain things going on now. Engineer Seyi Makinde is so intelligent, he will not dwell so much He will not dwell so much on a road that leads to nowhere.
God bless you. Mo mọ̀ dáadáa.
He will not do that.
Maybe stay in PDP may be for us to know where to go.
Oh, okay, it should be.
So anything can happen. Mo fẹ́ sọ pé before
Láì tí determine, wọn kàn lè sọ pé àní dìbò PDP o, báwọn ọmọ ẹgbẹ́ wa fọ́nká.
Before Tuesday. Before Tuesday, ẹ rí i pé This next week Tuesday.
Next week Tuesday. Wọn kò gbọ́dọ̀ ju bẹ́ẹ̀ náà lọ sẹ́ pé àwọ̀ April 1.
Ẹ rí i pé Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé something will happen and the governor will be justified.
Gbọ́dọ̀ happen, yes. Mo rí mo ń wo àwọn àti Seriake Dickson kó likely kan jọ ṣe pọ̀.
Òun wò àbí o ti rí?
Mo ń wo National Democratic Party.
Wọ́n ti ń sọ̀rọ̀ ní àti
Ṣebí wọ́n yọ ẹni, wọ́n yọ P kúrò, wọ́n gbé ẹni sí ni ẹ ó likely kò ṣe pé tó máa ṣe.
Ok, Niger Delta Congress.
National Democratic Party.
NDC.
Wọ́n yọ NDP.
NDP.
Ẹ wọ́n á yọ N yẹn kúrò, wọ́n yọ P kúrò, wọ́n kàn fi N sí yẹn ló ó likely kó lọ, because èmi ṣe ń rí ọ̀rọ̀, not even Wike ò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ fi PDP contest.
Ah, ó lè fi contest.
Tó bá ti justify ẹ̀.
Tí kóòtù bá ẹ náà ní.
Court cases máa pọ̀ ni.
Àwẹ́ inú tí kóòtù bá dá láre, ó lè bọ́. For now kò gbọ́dọ̀ ló gan.
But ṣé ẹ mọ̀ pé wọ́n lọ o, wọn ò dúró o, ó ní gbèdéke o, nítorí pé ẹni tí ò bá register ní online Lórí party tó máa wà, kò ní lè dìbò.
tí mo sọ nu. lórí party tó máa wà kò ní lè ṣe ó dẹ̀ ti ní time ti stipulated time.
Ó dẹ̀ ní time.
Ah, Irọ́, wọ́n
Àní solution máa wá before Tuesday, iṣẹ́ ti lọ.
Kí ni date Tuesday yẹn jàre?
On the 30, irọ́, 20 something nìyẹn, bíi 27 nù. Ṣé mo gbà?
April 8 mọ́ lélẹ́yìí.
Ní kíni yẹn?
Ni wọ́n ní
Ẹ ni wọ́n máa fa governor sókè. Wọ́n ti lọ party mi, wọ́n fẹ́ ká mọ̀ ni ṣe nígbà wọn bá sísọ lójú egun yóò.
Wọ́n tún kọ April 15 gan.
Ẹ fún àwọn wo nù?
N tí stakeholder ó ṣe meeting tí wọ́n.
Ẹ but April 8 governor ti jáde.
Final decision.
Ẹ stakeholder ṣe wà á, ẹ ó ṣe change o. Tẹ́ bá fa candidate jáde, ẹ sì lè change ibi, ah, but kò lè ṣe change party mọ́ because ẹ ti gbọ́dọ̀.
Party ò mọ̀ sí- Kí ni party ò ṣe change yẹn? Wọ́n mọ̀ mí nẹ.
Mo like bàbá yìí, wọ́n fi wá sí suspense.
Bàbá mo gbà. Wọ́n bá ń tàn ọ́ o, mọ́ tàn ra rẹ, bàbá mo gbà.
Wọ́n fi wá sí Wọ́n fi wá sí suspense.
Èèyàn kan.
Ṣé ẹ mọ̀ pé cage ni electoral reform yẹn?
Wọ́n fi wá sí
Serious cage.
Cage ni.
Serious
The moment you don't follow the rules,
You are out of the game.
you are out of it game.
Kò sí ní tó fẹ́ ṣe. You are out. Bó ṣe rí kó tó, you are out of the game.
You are not justified the moment you don't follow rules.
For that 4 year àbí.
Ah.
Electoral reform has come to stay.
Electoral reform has come to stay. The moment you don't follow it, you are out.
There is nothing can do. You are out of the game.
Even àwọn tó wà ní APC ní ìsìn, gómìnà tó wà ní APC ní ìsìn, táwọn sọ pé wọ́n ti di leader party nǹkan kan tán defect, Ṣé ń gbọ́?
Tí wọn bá ti lè rí ticket
Tí wọ́n ní tí báyìí báyìí, wọ́n lè bọ́ bòmí mọ́.
Bòmí mọ́. Wọ́n ti fi kíní ẹ̀ kó.
Wọ́n ti ṣe online registration.
Wọ́n ti fi handcuff wọn, yà wọ́n lè lọ.
Ó yá, ẹja ẹ, téèyàn bá ṣẹ̀, tó bá ti mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀, tó sì bẹ̀rẹ̀ tọrọ àforíjì, Ká dáríjì ni.
Wọ́n dẹ̀ dáríjì.
Honourable Commissioner, Honourable Minister for Power, Chief Bayo Adelabu, wọ́n ní iṣẹ́ táwọn ṣe lọ́wọ́ báyìí ó wà important sáwọn, àwọn dẹ̀ mú lọ́kùnkúndùn ju kẹ́nìkan máa sọ pé káwọn sáré lọ resign lọ nígbà tí wọ́n fi kan lẹ̀ kan bá kan. Mo rò pé láti pèsè iná ni wọ́n rò pé bí priority báyìí, pé àwọn prioritize assignment táwọn ṣe lọ́wọ́ báyìí.
Ṣé wọ́n láwọn ò contest mọ́ ni?
Wọ́n sọ bẹ́ẹ̀. Mo gbà táwọn èèyàn, mo rò pé gbà táwọn èèyàn dúró lọ́rùn wọn sẹ́wọ̀n pé Rẹ̀mí Ọláníyàn ó ti resign.
Bo ni wọ́n wà tẹ́lẹ̀?
Wọ́n wà ní chairman Federal College of Education kan, Governing Council, wọ́n ti resign. Báyọ̀ Adélábù, lẹ́yìn ìgbà yẹn wọ́n ti wá bẹ ọmọ Nàìjíríà, ẹ já gbọ́.
Coming from me as the Minister of Power, that for this temporary issue that is leading to hardship being experienced, especially during this dry season, where there is so much heat everywhere, where businesses are also being affected, where schools have been affected, where industries have been affected. It is not our wish to find ourselves in this situation, but it's some factors that's actually beyond our control. But we are not relenting. We are working on it 24/7 to make sure that we go back to the trend, to the trajectory of 2025, whereby you praised us, whereby you commended us for a good job well done. And we can imagine if we could provide such service in 2025, this is 2026, this is when we'll be willing to even do more, to even do better as we are close to the election year. So, except that we cannot help it, that's why we find ourselves here. But I can assure you that in the next few weeks, all this will be over. Power generation will improve, transmission will improve, distribution will improve, and that 6,000 megawatts will be achieved before the end of this year, and Nigerians will be better for it. Thank you very much. So before
Wọ́n ṣe fídíò, ṣé bá fún wọn ticket ni wo ni fẹ́ ṣe fídíò? Àwọn ọmọ inú fún wọn. Ok. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ nǹkan tó máa lọ.
Nǹkan méjì ni mo gbọ́ tí wọ́n sọ dáadáa. Hawa, hawa.
Power.
Wọ́n sọ pé our, our.
Our.
Inú mi dùn pé wọ́n sọ pé hi. Pronoun hi yẹn, inú mi dùn pé wọ́n lo ah, torí pé he is talking on behalf of the executive.
Wọ́n personalize it.
And bí pé ibi tó fi wọ́n sí, wọ́n gbà tí mo rí headline kan láwọn ní "Federal government begs Nigeria". Mo like ọ̀rọ̀ federal government. Níjọ́ ni tí mo wá síbi, mo sọ̀rọ̀ kan pé kò sí blame kankan fún Báyọ̀ Adélábù. Reason jẹ́ sọ ni pé wọ́n ti ta iná Nàìjíríà fún Transco, fún Genco àti fún Disco. Wọ́n ti ta iná Nàìjíríà. Supervisory role náà ń play. Nǹkan tí Mr President bá sọ pé this
Admittance of guilt nìyẹn, apology yẹn tí federal government ti fún wa yẹn.
tí wọ́n fún No, for federal government pé ok, ẹ má bínú o.
I'm not referring to Bayo Adelabu.
Ṣé mo pé there was a time tí bàbá ń sọ̀rọ̀ before kó tó kọ́ di president, tí bàbá sọ pé "I will fix Nigerian power." Ara ìtẹ̀mí mọ́ láìkè lára tí wọ́n ń pè ní the word aṣíwájú, not Aṣíwájú Bọ́lá Ahmed, àwọn tí wọ́n ń pè ní aṣíwájú as in leaders. Ìtí mo mọ̀ láìkè ni pé tẹ́ ẹ bá ṣe mistake kan, please, ẹ bẹ̀bẹ̀ fún pardon. Ẹ má wúru èjìká. Ẹ jẹ́ ká mọ̀ pé ìkíní mo dẹ̀ ṣe mistake o, please forgive me. Mo like nǹkan tí federal government ṣe yẹn, reason being the fact that pé ẹ wá o, ọ̀rọ̀ náà mo sọ pé màá ṣe báyìí o, ó rí báyìí o, ẹ dáríjì mi nígbà báyìí, lágbára Ọlọ́run á sáré á fix it tó yẹ ká fix, and that is it. On like kéèyàn máa tún ṣò yìí pé kí lẹ fi mi, kí lẹ ṣe. So nǹkan tán ṣe yìí ó dà. Mo sọ èkejì ni pé kò dẹ̀ sí pé Mr President lè sọ̀rọ̀ bọ̀. So far tí mo ti fẹ́ nìkan sí ministry láti ṣe, ó ti sọ̀rọ̀ on the behalf of the executives and on behalf of the government generally. Now, Nítorí wọn láwọn fẹ́ ṣe, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ láti tètè gbégbèsè rẹ̀ láti ṣe, láti fix Nàìjíríà padà 6,000 megawatt, and then that 2023 tí wọ́n sọ pé àwọn èèyàn ń refer sí, 2025, sorry, tí wọ́n láwọn èèyàn ń refer sí, wọ́n lè tètè ṣe iṣẹ́ yẹn.
Then finally, ibi táwa ọmọ Nàìjíríà ti ń bínú sí mínísítà ni tọ́ra ń bínú.
Ibi tó mú wa bínú ni pé ẹ permit me, ìtàn sọ yìí tó wá sí wọ́n ti ń communicate wa báyìí lórí pé nǹkan rí báyìí o, situation tó rí báyìí ni o, nǹkan báyìí. Ẹ mọ̀ pé àìrí feedback máa ń dùn wá. Tá à ń bá rí feedback pé lórí ntẹ́ ṣe ntẹ́ ṣe ní tó fà tẹ́lẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ni o, tẹ́lẹ̀ fà tó fi rí bẹ́ẹ̀ ni o, àwọn àtúnṣe tá à ń gbé gbèsè rẹ̀ tẹ́ ń bá wa sọ̀rọ̀ periodically, honestly, wọn bá lára òní wa mọ̀.
Ibi tí mínísítà ti ṣẹ̀wárè, system mínísítà, policy mínísítà, àwọn náà introduce kinní kan he.
Ṣé band A, band B,
Band A, band A, band C. Àwọn náà dẹ̀ jẹ́ kí owó náà wọ́n, owó náà ti wọ́n jù lórí ọ̀rọ̀ ní band A, band B, band C yẹn. Wọ́n ṣiṣẹ́ lórí bí wọ́n ṣe increase bí náà ó ṣe pọ̀ sí. Wọ́n kọ́kọ́ ṣiṣẹ́ lórí bí aráàlú ó ṣe máa làágùn san owó. Ìyẹn ló ń dùn àwa, because àwọn tó wà níjọba tí wọ́n bá ń ro bówó ṣe ń bọ́ sápò tàwọn tí wọ́n fi ń gbówó lé nǹkan kán máa wo ti àwa aráàlú táwa ń làágùn ká tó rówó.
Tí wọ́n wá wo effect Ẹ máa tó ṣe ń sọ báyìí tí mo fẹ́ sọ mi ìmọ̀ bóyá
Ah, ah. Wọ́n máa gbé system yẹn wá débi pé bẹ́ẹ̀ bá níná gan, ẹ lè pa.
Tó bá ṣe pé ẹ good, ẹ mọ̀ gbọ́, tó bá ṣe pé àwọn Genco, Disco, Transco, àwọn náà bá gbé kinní yẹn wá ńkọ́? If tó bá gbé wá, minister lè reject.
Àwọn kọ, yes na, àwọn kọ, àwọn kọ, àwọn náà gbé wá.
Minister lè pé, kíní máa ní aráàlú lára o.
Honourable speaker, wọ́n ní wàhálà gan.
Ṣe rí ẹnìkan kọ́ ilé, I want to be very objective.
Please do.
Ẹnìkan kọ́ ilé, gbogbo sìmẹ́ǹtì tó fi kọ́lé yẹn ò wá ṣe. Gbàtílé yẹn wá wó, ó wá pa àwọn èèyàn díẹ̀, àwọn kan fara pa. Wá ní kán má bínú o, pé sìmẹ́ǹtì yẹn ni ò ni ò ṣe dáadáa tó.
Mi ò ṣe dáadáa o.
Àwọn tó ti kú, àwọn náà gba ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn. Àwọn tó ti kán lápá náà gba ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn.
Wọ́n ti dàbí wọn.
Àwọn táyé wọn ti ta, àwọn tí business wọn ti run down náà gba ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn.
Dalábọ̀ ara, dalábọ̀ ara.
But ẹni tó sọ pé káwọn ọmọ Nàìjíríà má bínú, let's look at what he has done and what he has not done, or what he supposed to do that he did not do, or what he did
that is supposed to have left undone.
That he supposed to have left undone.
Anglican.
Àwọn nǹkan tó ṣe Tó yẹ kán fi sílẹ̀ láì ṣe, tó dẹ̀ ṣe é, àtàwọn nǹkan tó yẹ wọ́n fi sílẹ̀ láì ṣe tó yẹ kí wọ́n ṣe.
tó yẹ kàn fi sílẹ̀ láì ṣe. Àtàwọn nǹkan tí wọ́n fi sílẹ̀ láì ṣe.
Wọ́n yẹ kí wọ́n ṣe.
So let's look at it. Pé leadership is not measured by merely by popularity or political ambition, but by the ability to manage critical sectors that determine the well-being and development of society.
No.
Among those sectors, electricity wa that can determine the life of the people, that can determine the state of development of a nation.
Yes, you are right.
Ṣẹ́rí, number one, mo sọ̀rọ̀ pa ègún lẹ́ẹ̀kan. Ẹni tí a bá fẹ́ràn la fi sọ bòde o.
Bòdè ní àfi wọ́n sọ.
Ẹni tá a bá fẹ́ràn la fi sọ bòde o.
Bòdè ní àfi wọ́n sọ.
Wọ́n fi wọ́n sọ bòde ní o.
Ẹ dágbére.
Ẹ má jẹ́ ń dágbére.
Ẹ dágbére.
Ẹ jẹ́ àmọ́ lọlé.
Ẹ má jẹ́ ń dágbére.
Ẹ dágbére.
Wọ́n help the minister of power, president ò help wọn rárá lọ títí.
Ẹnìkan ní we cannot use iron or freezers again, we can only use fan. Bàbá múná wá.
I need láti go deep. Ṣé rí Fẹ́mi máa ń sọ kíní kan.
Ooo, torí kíní náà
Pọ̀jù, owó yẹn ti pọ̀jù, it's outrageous. Ó ti pọ̀ jù.
Owó yẹn bóyá kan bá fojú wo àárín
Ti pọ̀jù. Ṣé rí kéèyàn máa yan àwọn tó bá ti lówó jù sípò gan gbà mí, wọ́n máa fara ni mẹ̀kúnnù ni.
Ẹ máa gbọ́.
Wọ́n máa compare, wọ́n máa fi dọ́là sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n máa fi pa ṣé dọ́là là ná bí, ṣé pounds là ná bí? We are spending naira.
Ẹni tó lówó náà dáńgbà mi.
Tẹ́ bá ra crude oil, tẹ́ ra crude oil, tẹ́ ń fi dọ́là ṣe fún wa, ṣé ẹ̀ lọ ra náà lọ́ọ̀ ni?
Ṣé kí n sọ nǹkan fún ó possible kẹ́ mú dọ́là lọ kẹ́lẹ́ fẹ́ ra lákì mọ̀mọ́ ẹ̀ mọ́dẹ̀ gba dọ́là yẹn gangan.
Owó sì máa gbà sọ́dà mọ́ ni.
A treat issue tá a fi fẹ́ máa lọ.
Wọ́n bá yà treat ẹ̀jọ́ mi, ọjọ́ ti lọ ni.
Ẹ jẹ́ ká treat ẹ̀ dáadáa so that people will understand so many things about power itself and about this apology, whether it's acceptable or not acceptable, and about the reason why.
or not. Ẹ jágbe wa lọ́la padà. Ẹ máa wà on stage lọ́la.
Èsì nílé lọ́la.
Ah, ẹ jágbe wa lọ́túnla.
Ọ̀tún la máa dé.
Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn gangan ni ó kọ mi.
Gángan ti kún. Ẹni kò change, gángan ti kún.
Kò change ẹ̀ mọ́. Ṣẹ́gun Ògúngbàyí ni mò ń jẹ́. Good morning.
Ticket tá a fẹ́ há, wọ́n ti ń ha, wọ́n ti ń ha, àwọn ọmọ tó jáde ti ń ha, so wọ́n dẹ̀ ti ń lọ gbèpò. Oríyọmí Hamzat lórúkọ mi. A tún padà wá yànnà náà tá a sọ̀rọ̀ dáadáa nípa anniversary wa. Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé tẹ̀ ń bá wa bọ̀. Àwa ní rédíò àkọ́kọ́ lórí àtẹ àgbéléwọ̀n báyìí. Ah, ọdún 5 níjò ládé náà, àṣà àdúpẹ́ fọlọ́run. Ẹ ṣeun o, ẹ ṣeun o. Àgídìgbò dúpẹ́ o, Oríyọmí Hamzat dúpẹ́ o, àtúnpadà bọ̀ wá dúpẹ́.
Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànà àti èrò àwọn olùdáṣètò, kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù. Gẹ́rẹ́gẹ́ láago 11 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
It's 11 a.m. on Agidigbo 88.7 FM.
Go get your P.